Lọ market náà, lọ market.
Ẹ ní sùúrù o, rẹ ni coach ẹ̀ ń gbà tí ẹ ò máa wọrí.
Ṣó ti rí lajú ẹ?
Gba méjì, gba méjì sí mẹ́yẹn jọ.
Tí ẹ bá ẹ, ó ti ní kò ṣa méjì.
Ṣó mọ̀jà rà lọ market? Ó yá, tún lọ rà mí.
Kí ló dé?
Ó kí wọn kọ́ ló ṣẹlẹ̀. Hold on, mo fẹ́ lọ síbi kan. Ṣì ní sùúrù.
Ẹ káàsán, Bọ́dá Akin.
Oh, káàsán, Kẹ́mi.
Yes, mo okay.
Báwo ni, my dear?
Àlàáfíà.
Guy, kí ló ṣẹlẹ̀? O kí girlfriend ẹ ni?
Ọ̀gbẹ́ni, play fún mi jàre.
Ó bá ẹ sọ̀rọ̀. Ó kí girlfriend ẹ ni.
Girlfriend? Girlfriend ta ni?
Kẹ́mi.
Nǹkan ń ṣe yín, ìyẹn ni girlfriend. Mo máa gbó màá ní àgbo tí kíní gbé fún wa, mo bá mú. Ok, bóyá máa ń rìn káàkiri náà ni bó ṣe mo ṣàwò pé, ah, òtútù ti ń mú mi, bá Ṣe múlẹ̀ fún mi kó má dàbí pé bóyá mo burú jù.
Lọkọ̀ múlẹ̀ fún ni.
Ó bá lóun fẹ́ gba nọ́mbà, mo dẹ̀ fún nọ́mbà. Ó bá bẹ̀rẹ̀ sí ní text mi mà ní ó ti lọ love up, wọ́n send hello honey, hello dear. Sórí nǹkan tó bí mi nú jù, gbà tó ṣe lọ pè mí ń bù, ìyẹn ló dá orí.
Àbúrò bad guy.
Ọmọ, mo block ẹ ní straight.
Má pè lábúrò bad guy.
Bad guy.
Bad guy ni ẹ.
Orí bó ṣe múra, bóyá máa ń múra bí àwọn ará Z word ni ẹ. I'm telling you.
Z word ni wọ́n bá ti ń wò báyìí, ó máa ti ń gbọ́ lórí wọn. But like seriously, Banji, kó má lọ jẹ́ pé ọmọ tó dáa ló máa para ẹ o.
Eléyìí ti para ẹ already.
Torí bọ́bọ́ yìí, mo sọ fún ẹ pé kò ń ṣe àbúrò Mr Bad Guy, òun gangan ni bad guy. Kò fẹ́ sọmọ tó ti fọ̀tọ́ ní community. Meanwhile, tó bá ti wá fún àwọn ọmọ ọlọ́mọ tó ti jẹ́ kó dùn mọ́ wọn tán, táwọn ti ń love up, wàá ṣe wàá máa kọrin gbà yẹn pé olóṣó ṣe máa jẹ́ girlfriend mi, what can fa? Ó mọ̀ pé olóṣó ni tẹ́lẹ̀, tó ṣe mọ̀ pé ń wọṣọ Caribbean nísìn, àbí?
But really, really, guys, ẹ mọ̀ kọ́ ṣẹlẹ̀ torí dà pé ẹ̀yin guys yìí, ẹ notice mi lẹ́njọ́ mẹ́ta. In fact, ẹ mọ̀ mi mọ́.
Bí ti báwo?
Kí ló dé o?
Mo ti change.
Hey, APC.
FM torí nǹkan tó ṣẹlẹ̀ ni pé tí wọ́n bá sọ fún wa kó o ti change, jẹ́ ká gbà kó o ti change. Adéṣẹ́wà ti change ẹ̀ nìyẹn, àbí?
Orí bọ̀bọ̀ ẹ ti pé jù.
Bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Orí ẹ ti pé jù.
Wo, jẹ́ kí n sọ nǹkan fún ẹ. Gbogbo nǹkan ni mo mọ̀ tó lè ṣe, but mọ̀ pé ò lè love up. Ìwọ, mo rò ẹ́ pin, o ò lè love. Ah, mo mọ̀ ẹ́ náà.
Mú ìwà ibi ló pa mí, ẹ ká lọ jẹun. Ibi tó pa èmi sì kò ní pàtó.
Ó tiẹ̀ dá, ó tiẹ̀ dá. Mi lè kó adúrú ìyà yìí fún ẹ̀yin méjèèjì kébi máa pa yín. Ó yẹ kébi ti máa pa yín. Ẹ jẹ́ ká máa lọ́lé. Mo mọ̀ pé by this time, ìyá Bánjí àti sóúnjẹ lẹ̀. Ẹ jẹ́ ká máa lọ́lé.
Ìyá Bánjí yẹn gangan, ìyá Bánjí yẹn gangan ló bá ẹ jẹ́. Ṣé o mọ̀ pé tí o bá ń ṣọpẹ́lọpẹ́ ìyá Bánjí, ó ní o jẹ́ kó màlápá àti ìrìṣẹ́ lágbàtà ti ṣetán school.
Ọ̀rẹ́, òótọ́ ni, òótọ́ ni, òótọ́ ni.
Ẹ jẹ́ ká máa lọ. Meanwhile, copy CV yẹn ló wà important sí mi. Mo fẹ́ lo format yẹn náà.
Òótọ́ ni o. Ok, ó wà lé, ó wà lé, ó wà lé, màá get ẹ̀ fún ẹ.
Ebi pọ̀.
Wá kó dání.
Wọ́n náà
má tún kó bòyí mọ́jọ́ mi. Mo ń bọ̀. Ah, ah, yes. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Mo ń bẹ káwọn aṣọ tí mo bẹ fọ ní ìná.
Òun bá wọn bá mi káwọn aṣọ tó bá mi fọ̀. Ta ló rán ẹ láṣọ fọ̀? Ìgbà wo ló di dry cleaner tó ń káṣọ mi fọ̀?
Ṣé ó dìgbà tí n bá di dry cleaner kí tó wá ṣojú ṣe mi gẹ́gẹ́ bí fiancé ẹ̀ ni?
Fi kí ni? Ta ló fòrùka sí ẹ lọ́wọ́? Ọ̀gbẹ́ni, bá mi gbáṣọ jàre.
Bánjí, ní sùúrù, ṣe fẹ́ ṣe mí léṣe ni?
Ṣé mo fẹ́ ṣe ẹ́ léṣe ni? By the way, mummy dà? Báwo lo ṣe ní access nínú ilé yìí débi pé ó máa lọ kó aṣọ mi fọ̀?
Mummy ẹ̀ ló káwọn aṣọ ẹ̀ fún mi, àní wọ́n jáde, wọ́n làwọn fẹ́ lọ ra nǹkan.
Wọ́n jáde, wọ́n làwọn fẹ́ lọ ra nǹkan. Gbà yẹn ni wọ́n wá wọlé lọ kó aṣọ mi fọ̀. Wo, jẹ́ kí n sọ fún ẹ, mo ti sọ fún ẹ times without number, mi ò lè fẹ́ ẹ. Ah, wálé ti pọ̀ jù, gàrí ẹ̀ ti kan jù fún mi. You are not my type.
Really? So ìsìn ló ṣe mọ̀ pé mi kì í ṣe type ẹ? Ìsìn ló ṣe pé gàrí mi ti kan jù?
Ah, leave me alone. Ah, wọ́n bí sómi mẹ́ja ni, nǹkan mi wà bẹ́ẹ̀ ni. Ah, mo ní kó fi mí lẹ̀, gàrí ẹ̀ ti kan jù fún mi, gàrí ẹ̀ ti kan jù.
Why you like this now? Kí ló kàn gàrí kíkan pẹ̀lú wọn àti girlfriend ẹ?
Kí ló máa ń ṣe ẹ náà?
Àti ta lóun àti ń gbóhùn ẹ̀? Òun bá girlfriend sọ̀rọ̀, òun pariwo tó báyìí, why? It's so fair now.
Gàrí mi kan àbí? Ṣé ti rí? Ṣé ti ó sọ pé gàrí tèmi kan? Ẹ̀ẹ́dà mi máa dà fún ẹ.
Má bínú, my dear, má bínú.
Kí ni ìtumọ̀ gbogbo ilé? Má take it easy náà. Ìta bẹ́ẹ̀ láti ń gbàriwo ẹ̀.
Báwo ló ṣe máa lórí words ẹ̀ fún ìyàwó ẹ̀?
Wàhálà ọmọ yẹn pọ̀.
Ó ní gàrí kíkan, gàrí òkan.
Wàhálà ọmọ yẹn ti pọ̀ jù, wàhálà ọmọ yẹn ti pọ̀ jù. Mo sọ fún pé mi ò ṣe mọ́. Kí ló dé? Dandan dandan ni. Ah, wọ́n bí sómi mẹ́ja ni.
Má take it easy. Àbí kí nìkan tó ṣe?
Ẹ náà, obìnrin là ń sọ̀rọ̀ ẹ̀ yìí, èèyàn máa ń fi sùúrù bóbìnrin sọ̀rọ̀.
But èmi sọ pé mi ò ṣe mọ́. Ah, ṣé nǹkan mi wà ń bẹ́ẹ̀ ni?
Ẹ tọmọ dáadáa lọmọ yìí náà. Ọmọ tó máa bẹ́ẹ̀ fọṣọ, tó máa ṣe everything.
Ta lọmọ dáadáa? Mo pé lọ́lá. Ẹ mọ̀, mo pé lọ́lá tẹ̀ ń wò yẹn, àṣejù ẹ ti pọ̀ jù.
Gbogbo obìnrin ló máa ń láṣẹ.
Ṣe láṣọ tó sọ pé òun fọ yìí tí bá máa tú wò ó sìn, ó ti fọ́ ya.
Báwo ni?
Kó yọ̀yọ̀ ìwà tó ń wò dá.
Problem ẹ̀ náà, wàhálà ti pọ̀ jù. Mo pe lọ́lá wà tún lọ. Wọ́n lọ bá sọ̀rọ̀ ẹ̀ bí kí.
Ọmọ ilé ìṣe ra fún ẹ gan.
Sọ fún ẹ pé pápá ńlá wèrè ni bọ̀bọ̀ ẹ̀ sẹ́, àbúrò bad guy.
Òun ṣàbúrò, ìwọ gangan ni bad boy. Àbúrò, ṣé gẹ́yìn gangan ni wọ́n sọ pé ó fọ́ Naira Marley?
Ó fọ́ pa.
Ó fọ́ Raymond Jackson.
Ó fọ́ pa.
Ó tún fẹ́
Ó fọ́ pa. But guys, guys, mo fẹ́ kẹ́ understand nǹkan kan. Reason tí mo ṣe ń ṣe gbogbo kínní, I just want to chase all of them. Mo fẹ́ lé gbogbo àwọn girls yẹn, mo fẹ́ lé wọn dànù. I want to have more time for my baby.
Ẹ dúró, are you talking about Adéṣẹwà?
I'm telling you, Adéṣẹwà ni o.
Same.
Adéṣẹwà ni o.
Adéṣẹwà wọ́n sí.
But why Adéṣẹwà?
Àbí ọmọ yẹn mọ́.
Ohun tó ń kọ́là sí gbogbo ohun yẹn.
Ohun yẹn gangan ni accent yẹn gangan. Ṣé tó bá ti ń sọ̀rọ̀ àwọn èdè yẹn, ó máa ń tí kò mí ọlọ́. I'm telling you.
Ṣé pé ọmọ yẹn náà lórí gángan àbí pé kò yé mi o?
Ok, ẹ jẹ́ wá sọ nǹkan kan fún yín. Tí ẹ rọ̀bà lọ́mọ yẹn.
Mo fọ́ o.
Ọlábànjí, irúwà pálapàla wo lòwù yẹn náà? Mo dẹ̀ sọ̀rọ̀ sí ọmọ ọlọ́mọ débi pé ó ń sunkún rìn lọ ní títì. Ẹ́ Ọlọ́run ló ní kí n pàdé ẹ̀ lọ́nà. Kí ló dé? Ṣé tí ń yọ ẹlẹ́nu ìdàbò ọkọ ni mo bá sọ̀rọ̀?
Àǹtí mọ́mì, kí ló dé tẹ́ ṣe máa kó aṣọ mi fún pé kó fọ̀?
Kí ló tèmi ká aṣọ fún mi pé kó fọ̀? Ìwọ kọ́ ló mú wálé wá bá mi ni? Àbí kò ń wà nílẹ̀ kémi tún máa fọ aṣọ ẹ ni?
So ìgbà tí mo mú wálé ń sìn yìí, mo ti sọ fún yín pé mo fẹ́ fẹ́ ni.
O ò fẹ́ fẹ́. Ọlábànjí, ò fẹ́ fẹ́. Ò fẹ́ fẹ́ ló jẹ́ wípé owó bàbá ẹ̀ tó bá ti mú wọlé àbí tó bá ti wá bẹ́ẹ̀ níbẹ̀, ó máa máa kó ọmọ yẹn mọ́lẹ̀ bí èlùbọ́. Ṣé èèyàn kọ́ ló bí ni?
Mọ́mì, báwo lẹ ṣe mọ̀ pé mò ń kó ọmọ ọlọ́mọ mọ́lẹ̀ bí èlùbọ́?
Ojú ló ń dùn mí. Ṣé bójú dùn mí? Kì í dẹ̀ ṣe nílé lèmi pẹ̀lú ẹjọ́ ń gbé.
All right, mọ́mì, ṣe fẹ́ gbọ́? Black market lọ́mọ yẹn. Ọlọ́run ló ní kí n ti súnmọ́ kí n tó mọ̀. If not, mi ò ṣe máa lọ rọ́jò òkùnkùn nìyẹn. Ọmọ tẹ́ ń wò yẹn, gàrí ẹ̀ ti kan jù. Ah, gàrí ẹ̀ ti kan jù. Ọmọ yẹn kàn pretend ni. Kò ń ṣe bó ṣe rí lẹ́yìn ṣe rí o. Kò ń ṣe bó ṣe rí nìyẹn. Ọ̀ mo ń sọ fún yín, ọkọ̀ máa lọ gbé ọmọ wálé, ọmọ packaging ló ń lò, packaging ni. Ó ń fọṣọ, ó ń ṣe gbá, ó ń ṣe gbogbo kinní yẹn. Ìyẹn lẹ́ ń kó jẹ mọ́ mi. Ọ̀
Ọlábànjí, ṣe nǹkan ò kọlù ẹ? Báwo lèèyàn ṣe ń kan?
Mọ́mì, ẹ má worry, kò lè yé yín.
Abẹ́tà kò jó yé mi. Jẹ́ ó yé mi oṣù tí gbọ́, kó ṣe tó bá fẹ́ ṣe, kó mú kan wálé fún mi.
Ibi tí mo fẹ́ jẹ́ kẹ́ gbọ́rọ̀ lọ gangan lẹ ti gbọ́rọ̀ lọ yẹn. Ṣé mo pé nísìn ká jẹ́ sọ pé mo ríṣẹ́, mo wá ní mo fẹ́ ra mọ́tò fún yín. Kí wọ́n á ní kẹ́ choose nínú Tòkunbọ̀ àti brand new tear rubber, èwo lẹ máa mú? Mo mọ̀ pé tear rubber lẹ máa mú.
Èyí tó bá ti wọ̀n ẹni kò ṣe. Ohun tí mo fẹ́ òun ni wípé ṣàmọ́ ẹnìkan wálé fún mi.
Ẹ má worry. Very soon, a máa lọ dáná. Mo ní special package kan tí mo fẹ́ mú wálé fún yín.
Láì ní kan ṣe.
Mọ́mí, mọ́mí, èmi ò tí ì jẹun léni o. Ah, ṣó tó yẹn ni? Mọ́mí.
Ṣó bá yín lẹ́tọ̀ọ́ tó bẹ́ẹ̀ yẹn ni? Mo ní kẹ́ jẹ́ ká lọ sí òtẹ́ àgbà tẹ́ jẹ́ ká ṣe nínú mọ́tò. Ṣó bá yín lẹ́tọ̀ọ́ yẹn?
Ah, ó mọ bó ṣe rí lára.
Ah, báwo ló ṣe rí?
Wọ́n mi ìfọ̀rọ̀ wú ẹ ṣeré. Ibi tó bá ti bà mí báyìí, tí n bá jálẹ̀ báyìí wà lálẹ́, gbogbo ayé á dàbí kó dájú mọ́ mi. Ìwọ gan ó lé o, ló ń gún mi ẹni àwọn yóò tiẹ̀ rọ pé mo ti dàgbà. Ó kàn jẹ́ àbí ẹ tó gún yàn.
Ẹ jẹ́ máa dúpẹ́ pé àdó tẹ̀. Nǹkan tí mi bá fojú yín rí kò bá ju eléyìí lọ. Ah, ẹ má fi mi ṣeré, mo ti sọ fún yín tẹ́lẹ̀.
Yéé, ọmọ yìí ti pa mí tán. Ẹ ọ̀yà alẹ́ alẹ́ tí máa lọ tẹ́.
Ẹ jẹ́ ká sọ́dọ̀jọ́ mi.
Ah, o tiẹ̀ try. Nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé màá kúkú convert owó hòtẹ́ẹ̀lì yẹn. Màá fi kún owó tí fẹ́ fún ẹ.
Wàhálà, ìyẹn ló máa better.
Kò sí problem.
Ah, ìyẹn ló máa dáa o.
So a máa transfer fún ẹ àbí o fẹ́ gba cash?
Àánú ẹ ṣe ń sìn ní.
Cash, kì í sí ọ̀rẹ́. Màá kọ́ akọ́ yẹn wájú. Kò tiẹ̀ sí tíṣù kankan ìgbà gbogbo ẹ̀ lákọ̀ọ́jú pẹ̀lú.
Kí ni, kí ló dé?
Bánjí, ah, kí ló dé? Kí èwo ló dé tó ń bínú? Ibo ló wá ń bínú?
Mi ṣe ní bínú, mi ṣe ní bínú. Gbogbo ìgbà tá bá ti wà papọ̀, wàá dẹ̀ máa lera, wàá máa lera, wàá máa lera. Kí ló ṣe é tó ń lera? Ah, mo ti ṣáà ti ṣàlàyé fún ẹ náà. Ah, gbogbo ara ló kún yìí, wàá dẹ̀ máa lera, wàá máa lera.
Ẹ̀ ń Bánjí, ó tó kó o bínú lóòótọ́. Ó ò ní bínú ni. Ìwọ náà ló sáà ti ní sùúrù látọjọ́ yìí. Ó sáà mọ bí mo ṣe wà.
Báwo ló ṣe wà? Ẹ̀hẹ́n, báwo ló ṣe wà? Ẹ̀hẹ́n.
Mo mọ̀ pé virgin ni ẹ. Ṣé mo ṣáà sọ pé mo máa fẹ́ ẹ? Ah, ó mọyì gbogbo obìnrin tí mo ti sacrifice nítorí títí ẹni. Ah, á dẹ̀ máa súnmọ́ ẹ, wà á dẹ̀ máa lera, wà máa lera bí ìgbà tó ń pé ìṣó lọ́ fi ń gún ẹ.
Bánjí, mọ́ bínú, mọ́ bínú. Kò sì mọ wá wò sùúrù tó ó kù tó ṣe ní ìsìnkú tó ètò tí ń lò bọ̀ mọ́ tó bá tiẹ̀ wá kì mí mọ́lẹ̀ gan sẹ́nu ilé àwọn òbí mi ló ti wá kì mí mọ́lẹ̀ ni. Ẹ Bánjí, wò ó, fún mi lásìkò díẹ̀, dákun, fún mi lásìkò díẹ̀. Ah, ìwọ náà sì lélẹ́yìí, jábọ̀rọ̀ wa sọ̀rọ̀. Bánjí, ìwọ ò níṣẹ́ lọ́wọ́, èmi ò níṣẹ́ kankan tèmi náà ń ṣe. Ẹ ká tẹ̀ wá nípa tẹ̀ wá sí nìsín akira wa mọ́lẹ̀, oyún wa dé, kí láà fi bọ́ ọmọ? Ẹ ṣàlàyé fún mi, kí la fẹ́ fi tọ́ ọmọ? Gbogbo ẹ̀ náà lèmi náà wò pé tọ́lọ́run bá ṣe tí wọ́n bá níṣẹ́ o, tèmi náà rí ibì kan mọ́ ọ lọ. Àsìkò gbàyún yín lè gbọ́ láàyè kó ṣe gbogbo nǹkan tó bá fẹ́ ṣe, kí ó ń ṣe inú eléyìí tá a wà yìí títà rò bá tọ̀sán yìí.
Ó dà, mo ti gbọ́, mo ti gbọ́. Ẹ gbà wo ló máa lọ ọmọ mọ́mì mi? Torí wọ́n ti ń béèrè ẹ̀, wọ́n ti ní kí n mọ́ ọmọ gidi wálé. Mo dẹ̀ ti sọ fún wọn pé mo ti rọ́ ọmọ gidi wá lọ ọmọ mọ́mì mi.
Bánjí, mi ní pẹ́ wá mọ̀ wọ́n. Ó mọ nǹkan, sọ fún wọn pé mọ́tì ẹ̀ sọ fún wọn gan, já fi ṣe surprise.
Surprise? Mọ́mì mi like surprise.
Á dájọ́ sí mi.
Ó yá, hug mi.
Bánjí, láàrin ìta.
Ó dà, mo ti gbọ́.
Ara rẹ ti ń gbọ̀n jù.
Ara mi ò gbọ́n, ara mi ò gbọ́n.
Sùúrù ni.
Ara mi ò gbọ́n. Ṣé wà?
Ìwọ náà ló já nǹkan rẹ lójú.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Láìlọ́ọ̀nù bẹ̀bẹ̀ ọ̀rọ̀ àbẹ̀bẹ̀, ìwọ ló já nǹkan rẹ lójú.
Mo máa ń like tear rubber.
Bánjí, tètè mọ wá lọ.
Ó dà.
Ìwọ̀n rí ọ̀nà rọ̀lẹ́ àbí kò fẹ́ sìn ọ́ ni mọ́ ọ lọ.
Máa sìn mí, tó bá tún sìn mí, tó bá sìn mí. Ah.
Ó dàbọ̀, ó dàbọ̀. Ah, Bánjí! Láàrin.
Wọlé lọ, má wojú mi kankan.
Mo ti rí àgbàgbọ́ tí wọ́n lù ẹ̀ bí pé kì í mọ́ lọ́jọ́.
I dey come, Oga. Oga, what happen now? I want fast now. Why Oga I dey drive like this? Na me I dey open gate for you. Ah, ah. Oga.
Kí ni nǹkan tó dàbọ̀ ọpọlọ ẹ̀?
Welcome, sir.
Ṣó o fẹ́ kí kọ́ ẹlẹ́sẹ̀ ni?
Mo fẹ́ pa ajá ni, ìgbà tí mo fẹ́ pa ajá lẹ́ẹ̀kan tí ọkọ̀ ajá nísìnyí.
Ajá wo ló fẹ́ pa? Ń gbolo tí rájá mi bàjẹ́?
Ọ̀gá.
O fẹ́ kọjá ló ń sọ. Ẹ o yẹ tẹ́ rí mọ́tò ni mo ṣe wa mọ́tò wọlé ni. Sórí tí máa pa ẹ́, mo pa ẹ́ gbé ni.
Ah, ọ̀gá, ah, Yorùbá lẹ́sọ̀ pé a lè fi ọmọ wèrè bọ́ wèrè.
Ah, wèrè gan ni ẹ lóòótọ́. Mo ẹ̀ṣẹ̀ ní sí pé wèrè yẹn ló máa fi bọ́ ẹ́.
Ọ̀gá, Èmi ọmọ yín ni.
irú àdáradá ò ní ẹnu lé.
Ah, Yorùbá lẹ́sọ̀ pé inú Ìkòròdú ní Èkó fúnfún ti jáde.
Gbẹ́nu sọ gọ̀gọ̀. Ṣùwọ́ Ìkòròdú kọ́, inú Ọ̀tà ni ọ̀dẹ̀. Tún lọ ṣerú ẹjọ́ mi, máa kọ́ ẹsẹ̀ dànù wá jẹ́ sínú sàárè ìrànù.
Wọ́n yóò Allah kódà. Ah, Yorùbá ló máa ń sọ̀rọ̀ tó máa ń bèbè pé ẹ̀bẹ̀ ni mo bẹ̀ o, tá a bá jẹ ẹ̀kọ́ àjẹrìjà o.
Kọ́tínà fún bẹ́ẹ̀ yẹn nonsense. Ó gbó pa gate mi dé.
Ọ̀dájú ọmọ jù kódà o.
Ẹ̀gbọ́n ṣe.
Ọ̀gá. Bá kó mi wà láì. Èmi fúnra mi mọ̀ ń wà kẹ́nu, mi ò lè fi kọ́ anybody lẹ́sẹ̀. Torí ó wà nínú Bible, ó sọ pé kòkòrò tí ìwọ kò lè dá, Olúwa ló lè dá. Ah, má kọ́ kòkòrò tí kò dá.
Dénìkẹ́. Kíni? Dénìkẹ́.
Ó ti dé.
Mo ṣe ń lọ ni. Kíni?
Oyin ń dùn mọ́ mi. Báwo ni?
I'm sure pé o enjoy movie eléyìí gan ló ṣe sùn lọ.
Mm-mm.
It's not that it's not interesting. Orun mọ orun bàjẹ́. Ó kàn dé, ó kàn gbé mi lọ ni, honestly.
So, ní kúkúrú ṣá, ẹ wá sọ bíbá ẹ di kitchen. Ẹ jẹun, o tún lè, o jẹun no pot. Wà á gbé sórí bíbá ẹ. Wo bó ṣe bread. Àfi bí àwọn àlbájìrì. What's the meaning of this?
No, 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 no.
Irú ayé wo ló wà náà?
Ṣé bí ẹ̀wà tí mo sè fún ẹ lánàá tó sọ pé ó dùn yẹn? Ìsàlẹ̀ ẹ̀ yóò dẹ̀ mọ̀ pé ìsàlẹ̀ pot máa ń dùn. Mo wá wò pé jẹ́ n fi ìsàlẹ̀ jẹ bread, mo lọ ra bread, mo wá fi jẹ ìsàlẹ̀ pot. Ṣé bí inú yàrá wa ni? Ṣé wọ́n fẹ́ wá ya picture ni? Tí n bá ti dìde, mo máa gbé lọ sí kitchen of course. So it's no big deal. It's more like eating with the plate and leaving it in the bedroom till I'm done to take it to the kitchen. Same thing.
Àlọ́ dọ̀tí. Báwo ni gbogbo yẹn sọ? O ti sọ dẹ́ dùn ẹ́. What kind of rubbish is this now? O jẹ́ sẹ́dá koko, o jẹ́ kíní kan. Ṣé ibi bá ìjọ, o jọ kitchen lójú ẹ̀? Kọ́mú kọ́kọ́ gba ìpàdé déjà lè o jọ kọ́ di ọ̀nà ẹni àwọn.
It's alright. Ṣé o máa bínú? That was
Kọ̀ǹkọ̀ǹ tó
What is it now?
Wọ́n lè ṣe bùtì bẹ́ẹ̀. Wọ́n ti fi lè ṣe ni. Come on.
Kò lè tó yẹn náà.
Ah! Ó fẹ́ báyìí mi jẹ́ ni.
What happened?
Ẹnu ẹ ṣe bùtì báyìí.
Ah, sẹ́nu mi ló rùn tó tó yẹn.
Ó fọ́nu kó tó jẹun gbogbo kó dé. Ah, kí ló dé? Ó bó kiri sí ni. Báyìí mi jẹ́ ni. Ah, yá ló fọ́nu gan kó tó jẹun gbogbo kí ni ó jẹ́ síbẹ̀ kó tó pàápàá tí ló balẹ̀ sórí bẹ́ẹ̀ lọ. I'm impressing up.
Wàá bá àánú Ọlọ́run àti tènìyàn pàdé.
Àmín mà.
Ibi tójú rere Ọlọ́run òde, ẹsẹ̀ ò ní yà sí.
Àmín mà.
Lágbára Ọlọ́run, wàá lọ, wàá bọ̀, wàá wá fún mi níròyìn ayọ̀.
Àmín mà. Àmín mà. Mọ́mí, ẹ jẹ́ kí n tètè máa lọ torí traffic àti time tí wọ́n fún wa. Mo fẹ́ jẹ́ kó jẹ́ pé màá kọ́kọ́ débẹ̀ pẹ̀lú ohun tí mo mú dání. Pẹ̀lú àdúrà yín, mo mọ̀ pé lágbára Ọlọ́run máa ríṣẹ́ yẹn gbà.
Àmín.
Èsì ayọ̀ lẹ máa gbọ́. Ó dà ọ́ mà.
Tètè wá máa lọ.
Yes ma.
Láyọ̀ ló máa dán.
Àmín mà.
Kò ṣe jẹ́jẹ́ o.
Yes ma.
Pẹ̀lú ọkọ mi. Ìṣẹ̀dá mi á bá mi sìn ẹ́ lọ. Ẹlẹ́dàá mi, kò jẹ́ kó rí tiẹ̀ ṣe o. Wàá mú ròyìn ayọ̀ wá bá mi o.
Ah, kí ló ṣe ẹ́ náà? What's wrong?
Mo ti sọ pé mi fẹ́ ká máa ṣe nǹkan kan mọ́ nínú ọ́fíìsì.
Ah, kí la fẹ́ máa ṣe? Níbo la fẹ́ máa ṣe? Tọ́fíìsì ló máa ń dùn jù. Quickie. Pàpàpà, ó yẹ gan ló máa excite mi jù ló mọ̀. Kò síbi téèyàn ò ti lè wẹ̀ kíní ìṣe anywhere.
Tá bá tiẹ̀ máa ṣe, ṣe bí guest house wà ń bẹ̀, á dẹ̀ lọ bẹ̀, ayé á tún gbà wá dáadáa.
Gbogbo ẹ̀ la máa ṣe pọ̀, à ṣe ti bí, à ṣe ti guest house, orí torí table ìbáyìí, àsáré yẹ kíní sẹ́gbẹ̀ẹ́ kan.
Àwọn èèyàn lè wọlé at any time, mi ò fẹ́, mi ò fẹ́.
Àwọn èèyàn wo, tá lè yan gan gan.
Ṣùtọ́ ń sìn, ṣùtọ́ ló ti sọ pé òun.
Later, later.
Anybody?
Good day.
Sorry.
How may I help you, please?
Is your boss on seat?
Yes, but do you have an appointment with him?
Ọ̀gbẹ́ni, èwo ni kíni fòyìnbó lẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń rí mi bíbá lẹ́nu.
Hello, sir. Lady tó máa ń wá every Friday yẹn, ó wà níbí báyìí, sir. Okay, sir. All right, sir. You can go in. Múra. Wọ́n tún wá kiri.
Lékè.
Ẹ baby.
Kí ló wà láàrin wa àti secretary?
Ah, irú ìbéèrè wo nìyẹn? That's absurd. Kí ló ṣẹlẹ̀?
Mo wọlé ìsìn, ṣe ló ń wò mí bákan bákan, ó tún mọ́ mi lójú.
Ah, ẹ̀yin obìnrin ṣá. So nítorí secretary mi ń wò ẹ́ bákan bákan mú ẹ lójú, ìyẹn wá túmọ̀ sí pé èmi àti ẹ ní nǹkan kan. Kí ló máa ń ṣe ẹ̀yin obìnrin tẹ́ máa ń ṣe báyìí náà?
Ẹ owó ti pọ̀ jù, ẹ kàn máa ń jowó ara yín for nothing.
Lékè, ìwọ tí mo mọ̀.
Kí ló wá ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀ tó fẹ́ máa jowú mi? Ṣé mi mo kó bá ni?
Mo tún béèrè ní, ṣé wo mọ̀ pé wọ́n pretty gan ṣá? Wo colour ẹ̀, nǹkan tó ń wá ń gbòòrò, 100% melanin. Oorun lè affect ọ bí wọ́n ṣe wà yìí. Ok, tún wá gbọ́. O kó bá kò fine tó ẹ̀, mo ló fine jù.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ń wò?
Ìfẹ́ náà mi sì máa wẹ́ ẹ ni mò ń ó ti pẹ́ ẹ máa wẹ́ ẹ jù wọn fẹ́ lórí yí aláwa yìí kọ́dún yìí tó jálẹ̀ mú láti wẹ́ ẹ.
Léni èmi gan gbé gbogbo ìjà wá ni.
Baby, yí báyìí náà kí tún wò. Ah, 11:30 a.m. Mo close for the day.
Baby.
Mo ti close. Mọ́mí. Máa wẹ̀ ẹ́ jù, bébí àlejò. Ṣé mo kọ́ tó ṣẹlẹ̀ ni pé a máa tó lọ sí. Kí ni? No, seriously baby, ṣó ń pọ̀ sí ni?
Yeah.
One more time, one more time. Ah, mo jẹ́ close tó. Oh, ọmọ mi ṣẹlẹ̀ baby. Ṣòrí tí n bá ti kú wẹ́ ló pa mí. And as a matter of fact, ṣòrí family house wa l'Abẹ́òkúta. Máa kó fún ẹ sí ọ̀fọ̀.
Ó tiẹ̀ ní kú, a máa jẹ gbádùn ara wa ni.
Tani tí bá kú ló máa pa mí. Ṣòrí will mi, máa fi ẹ síbẹ̀.
Are you serious?
Jẹ́ close.
Ọlọ́run máa kó sú mi o. Hello? Hello, Fẹ́mi? FM? Ọmọ, mi ò ríṣẹ́ yẹn gbà o. I'm telling you. Wọ́n ní wọ́n ti fún ẹlòmíì ní manager hotel yẹn. Yeah. Ṣé màá máa béèrè pé ìjọ́ wo ni wọ́n ṣe interview? I don't know bí ṣe débẹ̀. Rárá pé ẹni tó wà in charge ó kọ̀ wọ́n tẹ̀ tí kọ́kọ́ dá mi dúró, you understand? Wọ́n mọ gbogbo kíní ẹ̀ bóyá máa ń lọ náà. Wọ́n dá mi dúró, at the end of the day wọ́n ní we are sorry pé the position of the hotel manager has been taken. Ó sú mi, mummy dẹ̀ gbà, ah, mummy gbàdúrà gan-an. Ọlọ́run, I'm telling you, láàárọ̀ yìí wọ́n, in fact before àárọ̀ yìí wọ́n ti gbàwẹ̀. Mi mú bí ṣe lè ṣe lọ́lé lọ sọ fún ìyá Bánjí báyìí sìn. Kí la fẹ́ ṣe sí? A máa gba kádàrá wa bẹ́ẹ̀ ni, we keep trying.
Torí Ọlọ́run, torí Ọlọ́run, àbírú alágbàkó irú èèyàn wèrè wo lélẹ̀ ìbáyìí láìsẹ́ nígbà kọlù láti ilé? Torí Ọlọ́run tí mo sì ń wáṣẹ́ lọ.
Sísí mi, jọ̀ọ́, nítorí Ọlọ́run, má bínú.
Ta ni sisi yẹgẹrẹgbẹ náà sísọ oje ọmọ ṣe ìyàwó bí ọwọ́ àyà bẹ́ẹ̀ bá kọlù mi bá san yín lẹ́nu ẹ mọ̀ rálẹ̀ mú Ojú tí yín fọ́ ẹ̀ rí na àbí tó yẹ pé mọ́tò tẹ̀ ń wà ẹ ti ẹ̀rọ mi sí kórópọ̀ Ìbàdàn lẹ́ ń gbé kí kò yẹ kẹ́ ẹ mọ̀ pé ká ẹ lọ fowó ra mọ́tò gidi.
Mò ń bẹ̀ ni. Fóònù call kan ló wọlé ni.
Ẹ wo bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ gan tẹ́ ẹ wá ń ṣe dandan dandan òsì tẹ́ ẹ wá kó pákó ẹnu bí ẹni fẹ́ fo gọ́tà ìgbà yìí mọ̀ pé call ló wọlé, kí ló tẹ̀lé gba dráìfà? Ẹ tẹ́ ẹ mọ̀ páfin ni yín tẹ́ ẹ rí náà, kí ló tẹ̀lé gba dráìfà? Mọ́tò òsì tẹ́ gbé náà lórí bí ètò fi ń gbé pósí.
Àní wọn á bínú, má bínú, wo wo.
Ẹ mọ̀ fọwọ́ kàn mí ò jẹ orí wọn tún parí. Àtòrí Ọlọ́run tólúwa rẹ̀ sì ń wá sẹ́ lọ báyìí, mo sì gbàdúrà o, gbogbo àwọn aláyé bú aláyé rádàdá tó lóṣù mẹ́sàn-án tí wọ́n mú súrà rẹ̀ jáde, mo sì sọ fọ́lọ́run lónìí pé ìfẹ́ pàdé wọn. Àdúró orí ibú wo wà lélẹ̀ ìbáyìí torí Ọlọ́run.
Ó ti tó náà, má bínú, omi ńlá omi ọjà. Ibo ló ń lọ kí n gbé ẹ?
Ó mo ṣe wá fẹ́ débi tí mò ń lọ báyìí.
Máa gbé ẹ, máa gbé ẹ.
Gbégbé ta ni gbẹ̀ngù lónìí àmọ̀bọ̀ yẹ́yìn jí ọmọ gbé ni ẹ wà gbé mi ẹ mú. Ah, bí ọlọ́ ẹlẹ́dàá mi.
Má bínú, má bínú. Ó dà, ẹ ṣé ká ṣe báyìí, kí n gbé ẹ lọ sí boutique kó mú aṣọ tó bá wùn ẹ́, màá wá já ẹ lẹ́ẹ̀bí tó ń lọ, ìyẹn ńkọ́?
Ẹ̀yin náà ni ó fẹ́ dáa torí olúwa rẹ̀ ń wáṣẹ́ lọ ní tí ò bá sì múrú aṣọ ilé ìbọ̀sẹ̀ rìn náà kò ní.
Ó wáṣẹ́ lọ, máa gbé ẹ, ó yá, jẹ́ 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 ajá lọ, máa gbé.
Ẹ mọ̀ fọkàn mi, ẹ sàmọ́ lọ́wájú. Ọlọ́mọ mọ̀ jẹ́ pàdé alágbàkó o. Ẹ tún kó sí mi lẹ́sẹ̀ ni.
Mo fẹ́ sílẹ̀kùn fún ẹ.
Ah, ọlọ́mọ jẹ́ olúwẹ̀ pàdé alágbàkó, àbí kí ló dé gan-an? Ẹ sàmọ́ jí ń lọ. Ah.
Ṣáà jẹ́ ká wá lọ ra aṣọ náà. Wá, ó sọ̀rọ̀ pé iṣẹ́ ló ń wá lọ.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dà, níbo lo kàwé dé? Kí ni qualification ẹ?
Kì í ṣe pé bóyá mo kàwé kan tààrà bá ń náà, mo kàwé 10. Mo sì mọ́ ń dáná, mo mọ̀ ná dáadáa. Ọ̀pọ̀ ìgbà mo ń sa apprentice fáwọn tó mọ́ ń saláṣẹ àwọn olópò.
Ṣe lọ́rọ̀ kan ṣá, oúnjẹ ló ń sè, cook ni ẹ́? O máa ń ṣe oúnjẹ.
Eatery kan tó ti ní ń wá ni mo ti fẹ́ lọ pàdé mọ́níjà bẹ̀ pé kí n lè mọ bọ́ dáná ibẹ̀ mò ń lọ.
Lèmi bá ta mi sí ẹ lára. Àdẹ máa wo Yorùbá lọ́n ṣe máa ń ṣe nǹkan nìyẹn. Ẹ àwa gan a nídìí cook nílé mi o. Ẹ tó máa ṣe oúnjẹ fún mọ̀lẹ́bí mi, ìyàwó àtàwọn ọmọ àtèmi alára. Mo rò pé ó yẹ kó làágùn jìnnà, ó ti ríṣẹ́. Bẹ́ẹ̀ ni wàá máa ṣiṣẹ́ nílé ọ̀dọ̀ mi.
Ẹ mọ́ bínú pé mo bú yín lẹ́ẹ̀kan, ẹ mọ́ bínú, ẹ wo mo ti reverse ẹ̀ gbogbo èbú tí mo bú yín.
Rárá, nǹkan kékeré nìyẹn. Wọlé Ṣóyínká, wọ́n ń bú àwọn tó dàgbà bẹ́ẹ̀ náà, kékeré nìyẹn.
Ẹ mọ́ bínú.
Èmi náà mọ̀ pé mo ṣe mistake nu ya.
Ilé àtọ̀nà yín ò ní dá.
Àmín, àmín. Jẹ́ ká sáré dé boutique náà ká tiẹ̀ kọ́kọ́ ra aṣọ, kó pààrọ̀ aṣọ.
Ẹ ṣé. Ẹ ṣé.
Pẹ̀lẹ́. Kí lorúkọ ẹ náà?
Adéṣẹwà.
Ṣẹwà. Orúkọ tó dánú. Ìyàwó Ògúndé kan ńgbà yẹn, wọ́n mú Ògúndé.
Mo mọ̀ ń gbọ́ tán àwọn tó ń tíátà.
Ìyàwó wọn Adéṣẹwà ni wọ́n.
Ta ló sọ pé fún ẹ níṣẹ́?
Mr. Adeleke.
Mr. Adeleke wo?
Mr. Adeleke kan náà tán ní iléeṣẹ́ pure water àti ti printing tó fi ń print nǹkan.
Company ńlá yẹn? Tó ń gbé ní estate yẹn? Ṣẹwà. O ò tí ì ríṣẹ́ o.
Ẹ̀yin dákun dúró náà, Bánjí. Iṣẹ́ mélòó gan-an ní bẹ́ńtà náà tí tún wá jẹ̀jàrí kan tí mo fi ṣàkọ́tọ́ pé ó níye wàhálà tí mo ṣe kí n tó ríṣẹ́ kúkú yìí. Ẹ́ àti ẹ̀wà jẹ́ pé wọn náà níṣẹ́ ní ìbàdà. Ìbàdà àbámọ̀ yìí lú mọ́ra wọn. Mo tún wá rí kan wá ní ẹ ò tí ì ríṣẹ́ o. Jọ̀ọ́ ṣàlàyé fún mi kí ló dé tí n tí ì ríṣẹ́ o.
Olórí burúkú dẹ̀ ni máa yẹn. Kò lè fojú ríṣẹ́ wà kó sọ pé òun ò ní fọwọ́ kàn. Mi ò lè jẹ́ kó ṣẹlẹ̀. No, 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 kò lè work. Ah, wọ́n sọ pé lówó ń gba ìyàwó ọ̀lẹ, ṣé kò ti wá ṣẹlẹ̀ sí mi báyìí?
Bánjí, kí ló wá rò lọ tó le tó yùn?
Ok, Ṣẹ́wà, nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé ó máa padà lọ bá máa yẹn, ó máa sọ fún pé ó gbọ́dọ̀ fún èmi náà níṣẹ́. That's the only way tí mo lè jẹ́ kó ṣiṣẹ́ níbẹ̀ yẹn. Mi ò lè jẹ́ kó tójú mi yàn mí mẹ́bọ.
Ibo náà ti ń ṣerú ẹ̀ nà? Kí n sọ fún pé kó fún ọ ńṣẹ́? Mi ò mọ bí n ṣe sọ yún o.
Ah, nǹkan tó máa ṣe nìyẹn o, Ṣẹ́wà. Mi ò lè jẹ́ kó tójú mi yàn mí mẹ́bọ.
Ọkàn rẹ dọ̀tí. Tí bá ṣe pọ́kàn rẹ dọ̀tí ni, ojú rẹ wo náà ti ń yàn mẹ́bọ? Sọ́lẹ̀ kan náà mo ṣe bíi pé ń bọ̀.
Ah, Ṣẹ́wà.
Ẹ́.
Ó dáa. Tógun ẹni bá dáni lójú, àfi ń gbáre ni. Tó bá dá ẹ lójú pé kò sí nǹkan kan, kò dẹ̀ ní sí nǹkan kan láàárín ẹ̀yin méjèèjì, ẹ lọ sọ fún pé kó fún fiancé ẹ níṣẹ́.
Fiancé ló pè é?
Fiancé.
Ẹ gbà mí, ẹ gbà mí o.
Fiancé.
Kí n sọ pé kó fún fiancé mi iṣẹ́?
Ẹ.
Èmi ò ní lè sọ yún torí mo ti ṣàlàyé fún wọn pé virgin ni mí.
Virgin?
Ẹ.
Kí lẹ sọ dé di virgin?
Sọmọ nǹkan torí kán mọ̀ bá mọ fojú oníranù wò mí ló jẹ́ tètè jẹ́wọ́ ara mi. Mo ṣàlàyé ara mi pé virgin ni mi, ò tí ì mọkùn. Ẹnu wo wá mo ti wá fẹ́ fi lọ sọ fún wọn pé fiancé mi, àfi tí n bá sọ pé ẹ̀gbọ́n mi ní ọlọ́yà kù.
Ẹ tó bá jẹ́ tẹ̀gbọ́n náà ni, ẹ̀gbọ́n ẹ̀ náà ni mo jẹ́. Ẹ ṣáà ti sọ fún pé ó gbọ́dọ̀ fún èmi náà níṣẹ́ ń bẹ̀. Mo fẹ́ máa mójútó yín, fẹ́ máa mójútó ẹ. Gbogbo bẹ́ ṣe ń lọ, bẹ́ ṣe ń lọ, bẹ́ ṣe ń bọ̀, mo fẹ́ máa mọ ohun tó ń ṣẹlẹ̀.
Mo ti gbọ́ yín ṣàlàyé fún wọn.
Ẹ wá ti jẹ́ yẹn, kò sí wàhálà.
Ta ló sọ pé fún ìyàwó ẹ̀ níṣẹ́ náà?
Ṣé tí ń dùn wọ ni? Ó ní Mr. Webo.
Mo
Mr. Leke.
Ṣé tó pé ó ti jọ jẹ́ four letter words, Lékè, Webo, ṣé kò jọra wọn ni? Máa torí yẹn, ó ń wẹ anything, anything under skirt ni mò ń sọ o, ó lè fọyàn pa. Ah!
Sórí màá tà ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, kò ń róbìnrin sójú, ìyẹn ló sọ pé fún ìyàwó ẹ̀ níṣẹ́.
Tó máa ń gbọ́ fọṣọ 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 fọṣọ, máa yẹn ni grade one. As a matter of fact, mi ò lè ka profile ẹ̀ tí mo ní.
Ìyàwó ọ̀rẹ́ mi ti lọ.
Ó ti lọ.
Olówó ti gba ìyàwó ọ̀lẹ.
Bàálù tó ti lọ ló ń juwọ́ sí. Your wife is gone.
Mo mọ̀.
Ó mọ̀.
Èmi náà mọ̀. Ẹ rántí ọjọ́ tí mo sọ fún yín pé mò ń kọjá lọ lẹ́gbẹ̀ẹ́ ògiri kan tí mo rí àwọn méjì kan tí wọ́n ń ṣe kinní nínú mọ́tò.
Nínú mọ́tò, nínú ilé, lóòótẹ́, kò ṣe count.
Meanwhile, ó sì tiẹ̀ jẹ́ pé Ṣẹ̀wà gan ló choose nígbà tó jẹ́ wípé Mopélọ́lá wà ń bẹ̀. This Mopélọ́lá we are talking about, she is red. At the same time, ó níwà. Ṣé lórí pọ́nmọ́ ọlọ́mọ wa mèrè ṣe náà níjà wá dé báyìí?
Ẹgbẹ́nu dákẹ́ jàre.
Ọmọ Ṣẹ̀wà tó kọ̀ọ̀kan lásán yẹn, mi ò.
Kí lẹ̀ ń sọ? Ah, kí lẹ̀ ń sọ? Ẹ̀ dẹ̀ tún gègé sẹ́yìn. Ah, I don't like it. Mo ti sọ fún yín now, I'm not going back. Adéṣẹwà is my love and there is nothing tẹ́lẹ̀ bá mi sọ tí ó lè mú jẹ́ kí n change mind mi. Mo pé lọ́lá tẹ̀dẹ̀ ń sọ̀rọ̀ yẹn, ẹ mọ̀ mo pé lọ́lá ṣá.
Ẹ kí ló ṣe Mopélọ́lá?
Ajá lọmọ yẹn mẹ́.
Ajá.
Kí ni kí ló dé?
Ó wá sábọ̀ bíi sí ṣiṣẹ́ wọnú chair ni.
Kí ló ṣẹlẹ̀? Fẹ́ ṣe mí léṣe ni, ṣé bá ṣe ṣe kan tó ń sìn ni?
Mélòó wọn náà sọ lẹ́yọ kan, nǹkan tó ṣe 5 minutes. À ń ṣe méjì, à ń ṣe mẹ́ta, à ń ṣe mẹ́rin, àwa ṣe yẹ kó one complain.
25 ló bá ṣe, o ṣe kúkú mẹ́mìí mi kó máa mú lọ.
Ó dáa jù, jẹ́ ká ṣe ẹyọ kan sí lẹ́yìn lè mi ṣe mú, lẹ́yìn lè mú promise ẹyọ kan dà pẹ̀lẹ́.
Ok, ó yá, ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Jẹ́ ká change position, jẹ́ ká change. Ní sùúrù, ní sùúrù, dúró.
Farabalẹ̀.
Ìwọ ni kò farabalẹ̀, ní sùúrù. Nísìn ẹ jẹ́ kí n wà in charge. Ó mọ̀ pé nínú ilé ń bẹ̀ yẹn ń sìn, ìwọ ló ń gun ẹṣin bí ìgbà tó jẹ́ pé ó ń gun ẹṣin lọ sí north. Ṣáà ní sùúrù, ó yá, ní sùúrù. O máa kásẹ̀ sókè báyìí, máa kásẹ̀ sí.
Nǹkan tó kéré.
Ní sùúrù, ó yá, kásẹ̀ síbi, ó máa kásẹ̀.
Ah, Banji! Banji!
Ìyẹn ò matter.
Ìyẹn náà tí pọ̀ ju, libido ẹ̀ ló high.
Ẹ sex drive ẹ ló high.
Wàá dẹ̀ máa jọ pẹ̀lú ẹ̀.
Ok, ọ̀rọ̀ yín ti yé mi. For example, nsìn tí bá fẹ́ sílé, tíṣẹ́ gbé mi travel, tèmi gbé libido ara mi tí mo gbé travel, ṣé libido ẹ̀yin ló fẹ́ máa lé kiri?
Kọ́ kékeré nìyẹn, àbí? Ìyẹn ò matter.
Ká pẹ́ mọ́nu la, ká sè sínú làṣà oko ẹmọ́ náà lè máa help ara wa, kò yẹ gangan.
Ok, ó ti yé mi. Wọ́n máa ń kọrin pé yahoo làwọn ọ̀rẹ́ mi, but my own, wèrè làwọn ọ̀rẹ́ mi.
Ah, why wa no, me I no like am. No dey use that thing play with me o. Ṣé o fẹ́ máa insult wa ni? Èmi látijọ́ tó ti mọ̀ mí lẹ́yìn ṣe ìṣòro mọ̀ mí pẹ̀lú mi rí.
Ìwọ náà má tún gbé yẹn wá, mo mọ seven.
Ìwọ tó yẹ pé 4x4 ni ẹ.
Irú emblem wo nìyẹn? Mi like ẹ.
But anyway, nǹkan tó ṣẹlẹ̀ ni pé nígbà tó sọ̀rọ̀ yẹn fún mi, mo rò, mo wá gbé condition kan. Mo ní kó padà lọ bá máa yẹn, kó sọ fún pé ó máa bá èmi náà wáṣẹ́ síbẹ̀ yẹn.
Ó yà correct guy, àbúrò bad guy.
Ẹ̀yin méjì.
Sórí nǹkan tó sọ ẹ̀, mo ti rò kó tó fẹ́ sọ fún gan ló sọ ẹ̀.
Get out.
A máa ṣọ́yàwó ẹ̀, a tún máa gbowó.
But ṣó dáa ṣá? Because irú ideology yẹn ò yé mi o. Nígbà tí wà àti àwọn ẹ̀ bá wá ń ṣe yẹsà fún the same person.
Kò matter, yẹn gan ló make sense.
Wo, for now, mo máa fi yẹn fi mójútó ìyàwó mi.
Àbí a tún máa gbowó sẹ́.
Àwọn gan.
Àbúrò bad guy.
Á dẹ̀ tún lè máa fọ́ nǹkan ẹnu.
You don't understand. Ìyẹn kankan ní.
Ó ti yé ẹ, ó ti yé ẹ.
Ok, jẹ́ tún já ẹ. Ilé tó máa fún wa máa lé sí.
Ẹ nà ó, èyí tí wọ́n á jẹ́ pé after work, e, after work, e.
Hello, how are you?
Fine.
Ẹ káàbọ̀.
Yes, sir.
All right.
How are you? Fine.
Ẹ jókòó yín. Ẹ jókòó. All right, honey.
Yes, sir.
Àwọn àlejò wa náà ni. Ní ọ̀dọ̀ tòun bí, Adéṣẹwà lórúkọ tòun, cook lòun. Okay. Dẹ̀ lọ́dọ̀ tiẹ̀ lọ́hùn, kí lórúkọ yẹn náà?
Banji, Ọlábànjí sir.
Banji, yes. Driver lòun. Bó ṣe jẹ́ nìyẹn.
Honey, I don't understand.
Ah.
Yes, now, why did you bring in a cook? Nígbà tó mọ̀ wípé hobby mi actually is to cook. You know how much I love to cook. I love cooking. You know how much I cherish good food. So báwo ló ṣe máa lọ mú cook wá? Yes, I understand if you need the driver because ìwọ tẹ̀ tí ní ìdí ẹ̀ tipẹ́tipẹ́, gbogbo máa wọlé lóru yẹn, kò máa wọlé 1 o'clock, 2 o'clock because you're tired and all of that. Tó bá rẹ̀yàn ṣe kejì ẹ̀, ó tún máa better. Yes, I understand. But for me, a cook?
Okay. Yeah, jẹ́ kí n ṣàlàyé ẹ̀ fún ẹ. Bó ṣe sọ́nsìn, ó ní màríyàn ṣẹ́ ní kejì mi, òun náà ṣẹ́ ní kejì ẹ nípa oúnjẹ sísè. Sórí nǹkan tí mo tiẹ̀ fẹ́ fún ẹ gan ni pé mo ti jókòó, mo ti rò pé mi ò fẹ́ wàhálà kankan fún ẹ pàápàá. All I want for you, eat, do your thing around the home, wo television, kó sùn dáadáa, kó jí, kó gbóúnjẹ wá fún ẹ ní yàrá pàápàá. Òun ni, I'm telling you, that's what I want for you. So òun á máa mójútó yẹn.
Oúnjẹ sísè, that's it. Yeah, fine. Ti driving yẹn, you have a point. Èèyàn kò lè máa ṣe foreman all his life. Máa ṣe gbogbo adúrú wàhálà bẹ́ẹ̀ ní ọ́fíìsì, máa close tán, máa tún wá wá steering, máa yà, máa ní mo wa mọ́tò káàkiri. No way. So that's it. You have a point there. So bí ọ̀rọ̀ tó wà lẹ̀ ṣe jẹ́ nìyẹn. Oh yeah.
Darling, I understand because of stress. I understand why you need to have a driver. You will need it, like I said. You really do need it. But I don't need a cook. She has to go. Ọ̀gbẹ́ni, ó máa máa lọ. Èmi ò need ẹni tó máa cook for me.
Honey.
Yes. I mean, how are you sure she can even cook?
Wọ́n ní mú sùúrù. Aṣá ní nǹkan tí mo rí kí n tó ní kí ọmọ wa ṣe oúnjẹ fún wa nílé. She stays. Jẹ́ kó ń bá ṣe tiẹ̀. Jókòó tiẹ̀. Take your time. Jẹ́ kó máa serve ẹ. Kó tó wà bẹ́ẹ̀ nìyẹn. So she stays, she stays.
Are you sure?
Yes. Bó ṣe ń wo èmi náà, mo ní feeling pa mo oúnjẹ sè. Wọ́n recommend ẹ̀ fún mi náà ni. Àmọ́ oúnjẹ sè.
Okay, if you insist. It's fine.
Ẹ ṣeun mọ.
Ẹ ṣé ma.
You guys are welcome.
Yes.
Ẹ ṣé mọ.
I want you to feel like, no, jókòó, jókòó, jókòó.
Ẹ ṣé, ẹ pẹ́ fún wa.
Mo fẹ́ kẹ́ feel at home. I want you to see me as your mother. Tẹ́ bá need anything, kẹ́ sọ fún mi. Okay, so you're welcome. I want you to feel free. All right, no problem.
All right, so ó ní ẹ.
Jẹ́ kó máa lọ sí boys quarters. We have a free room at the boys quarters. Tẹ́ bá ti jáde, ẹ pè mí jáde, ẹ pé mo ní kó mú yín lọ sí room yẹn. You guys can stay there.
Ẹ come, hello, hello, hold on. Ẹ ṣe jẹ́ ká ṣe báyìí. Kóun máa lọ sí boys quarters. Ọkùnrin lòun, kóun wà níta. A lè tún máa fọwọ́ kún security work lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Okay? Then kí òun tiẹ̀ kóun wà nulẹ̀ because of you. O fẹ́ pè ní o, gbogbo iṣẹ́ nulẹ̀ jẹ́ kóun wà. Kóun máa ṣe inner work.
Okay, in that case, ó lè wà ní yàrá tó wà níbí báyìí. Ìwọ máa wọnú ilé lọ́ntì ẹ̀. Tèmi náà bá ní ìdẹ̀ láti ẹ̀ ti pé á tètè máa gbọ́ mi látòkè. You are very right.
Exactly.
Iṣẹ́ ọkọ mi. Tó bá ti wọlé ńsìn, the room on your right. Comfortable room for you. And you, wọ́n máa lọ sí boys quarters. Tó bá ti jáde, just call the mega. Mo ní kó mú ẹ lọ sí Yes, the outside.
Outside.
Boys quarters.
It's on the outside.
Ẹ ṣé daddy, ẹ ṣé mummy. Ẹ ṣé mummy.
All right, o pẹ̀lẹ́. Hope you find your way.
Ìta wàá jáde báyìí, ó pé security man yẹn á mú ẹ lọ one of the rooms, wọ́n tó yàrá mẹ́rin bẹ́ẹ̀.
Outside.
Ẹ inú ilé. Àní kó bọ́ síta báyìí, kó lọ ẹ̀yìn, wọ́n á ṣílẹ̀kùn kan fún ẹ, mú any room tó bá wù ẹ́ bẹ́ẹ̀ and make your kó shower, feel at home. So honey, bó ṣe jẹ́ nìyẹn.
Thank you, darling.
So no.
O ṣàfẹ́ mi fẹ́ wàhálà.
At all.
Are you sure I won't be getting fatter? Nígbà tí mi bá oúnjẹ tó kù tí mo tún máa ṣe, ó tún ní kí n má ṣe, that will just máa kó máa tóbi.
African look nìyẹn, bí mi ṣe fẹ́ nìyẹn. Orí room room.
It's alright, darling. Ṣé ọkọ mi.
Yeah, you know, yes.
Thank you, I'm grateful.
Mr. Webo, rọra. Mr. Webo, rọra. Mr. Webo, rọra. Mr. Webo, rọra. Gbogbo ejò jíjẹ ni. Gbogbo ejò jíjẹ ni o. Ìjímèrè ń gungi gbogbo igi. Ìjímèrè ń gigi gbogbo igi. Kọ́lámọ́ kìlọ̀ fámọ́ rẹ̀ o. Mr. Webo ń bẹ nílé. Yóò náà mọ yín o o. Webo ó náà mọ yín ní pọ̀pá. Yóò náà mọ yín, yóò náà mọ yín. Mr. Webo ń bẹ nílé. Yóò náà mọ yín pọ̀pá o. Webo ó náà mọ yín ní pọ̀pá.
Ló lè fò dídí bẹ́ẹ̀, ó léwu.
Kí lẹ̀ ń wá sà?
Ẹ ṣe wá, nǹkan tí mo ti torí ẹ̀ fún ẹ̀ṣẹ̀ ni mo wá.
Ṣebí mo ti sọ fún yín pé fájì ni mí.
Ẹ ò tẹnumọ́ náà, sórí nǹkan tó interest mi gangan lọ̀rọ̀ virginity yẹn. Ah, ló interest mi, ò ṣe ń sọ fún ẹ. Sórí, ó ti pẹ́ tí mo ti wẹ́ virgin gbẹ̀yìn. Ah, tí bá ní kí n wò ó ní ení èjì ẹ̀ta, á fẹ́ dàbí ìgbà tí ààrẹ Olúṣẹ́gun Ọbásanjọ́ wà lórí àlééfà. Wọn náà wò ó ti pẹ́ gan. Jẹ́ tó tún wá wò mí, sórí, mo wé anything, bó ṣe wò mí. Ah, mo ti pẹ́ lẹ́nu òwe yìí, mo mọ̀ pa ẹ̀. Bó ṣe rí ti pé kárí virgin yẹn, ah, kò fẹ́ jẹ́ mi lọ́wọ́ lẹ́jọ́ mẹ́ta yìí. Ara nǹkan tí mo ṣe fẹ́ràn ẹ̀ gangan nìyẹn. Ẹ̀gbọ́n náà máa wò.
Gbogbo nǹkan tó ní kí n ṣe ni mo ṣe fún ẹ. O ní kí n gba ẹ̀gbọ́n ẹ̀ síṣẹ́, mo fúnṣẹ́ láì rotí tẹ́lẹ̀, láì sí pé bóyá ológun fún mi. Kò ṣoògùn náà. So ìwọ náà wá kó sórí nǹkan tí mo fẹ́ jẹ, ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ jẹ ló jẹ́ ń gbọ́n.
Iṣẹ́ níyàn iṣẹ́ dírẹ́fà ni. Ṣebí mo sọ fún yín pé graduate ni.
Ṣé wàá wo nǹkan tó wà lẹ́yìn sí nìyẹn? Oṣù wa rí ká tó oṣù kan sí méjì, a gba promotion, má gbéga, má gbéga.
Owó yìí ń ṣe wọ́n ní mò ń dùn yàn.
Àwọn tó sọ̀rọ̀ ẹ̀ wọ́n tán ẹ̀ ní kí ń dùn yàn bẹ́ẹ̀. Oṣù rí mo ti pẹ́ lẹ́nu káṣí kìíní, mo ti pẹ́ gan tó ń lọ bí 40 ọdún. Wọ́n bá wò mo mọ ìṣòrí, èmi mọ bí mo ṣe ṣe tí ò ní dùn ẹ́. Kódà ṣùgbọ́n ṣọfẹ́ gbọ́, màá kọ́ fi òróró, màá fi òróró báyìí lẹ́yìn létí tí ni kò lè dùn ẹ́.
Ìyún náà wọ́n ní mò ń dùn yàn.
Kò lè dùn ẹ́ wò, kò lè dùn ẹ́, kò lè dùn ẹ́, ṣe máa dùn ẹ́, ṣọfẹ́ dùn ẹ́ bẹ́ẹ̀.
Ṣé ká mọ́ parọ́? Ẹ lè ṣe wọn léṣe.
Yeah. Yeah. Ah. Yeah. Ah, ṣé wà? Mo rò kó sọ pé virgin ẹ ni.
Ṣé ẹ̀yin wá sí fájìn? Ẹ mọ̀ wò yín.
Virgin. Èmi láìkí irú virgin tí kò jẹ́ ṣá. Ah, mo gbádùn ẹ̀ dúdú jù.
Ẹ ṣeun. Nǹkan tó wá sọ́ọ̀lì ṣẹlẹ̀ ni pé oríṣiríṣi fájìn ló wà. Fájìn ọlọ́fọ̀ọ́rọ̀ wà, fájìn olómi wà, fájìn olóyin tèmi.
Àwọn dùn lóòótọ́. Ṣé lóòótọ́? Ó da oyin sínú ẹ̀ ni.
Torí pé ó dùn jura wọn lọ ní fi ń jẹ́ fájìn olóyin.
Ó tiẹ̀ ti gbé ohun tí mo mọ̀ jẹ́ dé. Bí ti máa kú sí mo dé yìí.
Ẹ wò ó, wá tètè mọ wa lọ torí àwọn ọmọ dààmú.
Ah, àfi madam lẹ̀ wọn ò ní wàhálà kankan. Ah, kí ló ń lébi fún? Jẹ́ ń sinmi ara mi díẹ̀, ilé mi mo wà.
Ìwé wa mo lọ.
Sùúrù. Ah, ló ń ṣe gangan ni.
Àìwò mi ò ṣe nǹkan mọ́, nígbà tẹ́ bá tún fi ṣèyàn lẹ́ẹ̀mejì sísè yìí báyìí, kó ló mú yẹ pé gbóbi ló lù wọ́.
Ètí ẹ̀gẹ́gẹ́ báyìí jí kìíní
Ìṣe jàre. Ẹ mọ̀ lọ.
Mo sùúrù, mi ò ní mo fẹ́ jẹ́ àti mi dé, mo fẹ́ jẹ́ ni mo ń lò ní.
Ẹ lọ mọ̀ sí nínú yàrá.
Bọ́ jẹ́ sí mi díẹ̀, mi lè bọ́ tábẹ́.
Ẹ tún ti bẹ̀rẹ̀, ẹ tún ti bẹ̀rẹ̀.
Bẹ̀rẹ̀.
Ẹsẹ̀ fi ń lò jẹ́. Ìyàwó tọkọ fẹ́ràn lóko ló ń gbé. Ó jiyàn jiyàn kò mọ lásán lára. Pẹ́rẹ́ lè yí ká ń fẹ́ wúyá.
Bàbá mi, kí ni ọ̀gá ń ṣe nínú yàrá ẹ̀? Kí lọ̀gá ń ṣe nínú yàrá ẹ̀ lánàá? Ṣẹwà, how dare you? How dare you allow that dirty man kó gorí ẹ̀? Talk to me.
Ah, fi mí lè òjé, sóòsè ń lèsè ni.
Ṣẹwà, Ṣẹwà.
Ẹ kí ló tó wá ń porúkọ mi bí ẹni dákú? Wo bí o, ọmọ bàbá ta nìṣẹ́wù, ìsí òwò èmi Adéṣẹwà o, ọ̀rọ̀ ló wù mí. Bẹ́ẹ̀ ni. Ẹ á bọ̀bọ̀ ǹtà sí ọ̀hún náà, iṣẹ́ ló wá ṣe hàn yín, iṣẹ́ lèmi náà sì wá ṣe. Ṣé tiẹ̀ kémi ṣe tèmi? Kí ni gbẹ̀? Torí bó ṣe wà iná, o ò ní wúlò kankan, ò ní súra rẹ̀ la. Látijọ́ iná o ò mọ gbàgbàgbà ṣe.
Ju kẹ́ ẹ mọ́ rojú orí ibú ẹjọ́ ló fi I love you. Èmi ò sì gbọ́. So ti gbọ́, mo ti tẹ̀ wájú, mo ti pòkè. Ìwọ ni o wá sáìsì ẹ wájú ẹlẹ́tẹ̀ẹ́.
Ṣẹwà, but ó sọ fún mi pé virgin yẹn náà.
Ẹjọ́ ló fẹ́ rò. Ìyàwó tọkọ fẹ́ràn lóko ló ń gbé o. Ìyàwó tọkọ fẹ́ràn lóko ló ń gbé.
All right, ó ti yé mi. Ah, ó ṣẹ̀ṣẹ̀ yé mi nsìn.
Kò mọ lásán lára.
Very good. Èmi
Rẹ̀ lè ṣe kán fẹ́ wúyà.
Wàá gbélé gbọ́.
Ìyàwó tọkọ fẹ́ràn lóko ló ń gbé. Alábùkù ẹlẹ́sìn. Wo bí bókù ló kú òrùn ni ọmọ dalẹ̀.
Pẹ̀lẹ́. Ọlọ́run á túbọ̀ fún wọn lálàáfíà. Ẹ owó tí mo ní kó fi ra nǹkan fún wọn yẹn, tó bá bóyá kò tó, just call me, okay? Màá send owó sí ẹ. Ọlọ́run á fún wọn lálàáfíà.
Ah, àlàáfíà ni. Kí ló ṣe?
Mummy ẹ̀ máa sick gan ni, ó dẹ̀ pọ̀ díẹ̀.
Ìyá.
Very sick, yes.
Ah, pẹ̀lẹ́. Ah, Ọlọ́run fún lálàáfíà.
Ó fẹ́ lọ wò wọ́n, ẹ máa bá mi drop ẹ̀.
Honey, báwo ló ṣe máa ń sọ̀rọ̀ báyìí? Ṣọ́nà wa papọ̀ ni o dẹ̀ ní drop ẹ̀. Báwo mo ṣe máa drop yẹn lọ́nà?
No, mo mọ̀ pé ọ̀nà yín ò papọ̀, ṣíbí kẹ̀kàn bá mi drop ẹ̀ sí títì ni, you know the bikes won't come in.
All right. But all the same, ìwọ lọ́dọ̀ tiẹ̀ kò wá ṣe pé kò wá lọ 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 tó ò ní padà dé bọ̀rọ̀ o, tó bá rí bẹ́ẹ̀ ni máa yọnu owó oṣù ẹni, okay? Is that?
Ìní pẹ́ sá.
No, she won't do that. Má pẹ́ ṣùgbọ́n.
Dúró sídìí ọkọ̀.
Ẹ ó dà, ó dà, ó dà. Pẹ̀lẹ́, bá mi kí wọn o, kẹ́ tọ́jú wọn.
So honey, bí ṣe ṣàlàyé fún ẹ, á tó bí one week tó dé. Wàá wá join mi inú àdúrà.
Okay.
Kí contract ẹ ṣáà bọ̀ sí.
I have been praying.
Wá, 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 wá. Níbo ló ń lọ?
Mo fẹ́ sáré délé. Wọ́n ní mọ́ mi pé ó rẹ̀ wọ́n. Máa ní ọlọ́mọdé arógun àsáré pè ní mo fi ní tètè mọ́ lọ.
So mi ò deserve láti mọ̀. Kí ló tó sọ fún mi tẹ́lẹ̀?
Ẹ ṣùgbọ́n gbọ́ngbà mo ní pé mo ṣẹ̀ṣẹ̀ sọ fún mi láàárọ̀ yìí ní kọ́lọ́mọdé arógun àsáré pè ní. Èmi náà plan ẹ.
Ẹhẹ́n, ìwọ ń tiẹ̀ fún mi ní kọ́kọ́rọ́ mọ́tò yìí.
Èwo sà?
Níbo mo náwó sí? Mo ní kó fún mi kọ́kọ́rọ́ mọ́tò yìí.
Mo fi pé ilé la fẹ́ gbé jáde sà.
Hey, kí ló kọ́ mi pẹ̀lú nǹkan tó feel? Nǹkan tẹ́mi bá fẹ́ ni mo máa ṣe. Get me the key to this vehicle. Then again, kò já ẹrù mi, mo kó àti gbé síbí, kò gbé síbẹ̀ yẹn. Get me the key, máa wára mi. Ò ní láti bá mi lọ. Ẹhẹ́n, ìwọ ṣí ilẹ̀kùn tiẹ̀, ṣí gate.
Make I say I open everything.
Ọ̀gbẹ́ni, dá mi lóhùn, dá mi lóhùn. Don't waste my time. Ẹhẹ́n, okay. Wọ́n máa ṣe tiẹ̀. Oh, dear.
Rọra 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 o. Rọra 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 rọra. Rọra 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 rọra. Rọra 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 rọra. Mr.
Kí ló dé tó ṣe jókòó báyìí tó wá gbogbo báàgì máyà? Ah, why? Pé kí nílẹ̀ kó túraká kó tó gbé wàjẹ́ tí bọ́ sórí bẹ́ẹ̀dì tí wàá máa ṣe tiẹ̀ mbẹ́. Kọ́kọ́ gbé báàgì lẹ̀ náà, kì í ṣe báyìí.
Ṣé ibi ìlà wà fọ́sẹ̀ kan?
Ẹ tí bá ti jọ sọ lọ́wọ́ àbẹ̀. Mo fẹ́ gbé ẹja ayé foreign ni tó o jẹ́rí. Ká tiẹ̀ kúrò níbi ariwo kó ṣe kú dídé bójá.
Gbogbo nǹkan tẹ́ ń ṣe yìí.
Kí là ń ṣe? Kí là ń ṣe? Kò ṣe kíní kan jẹ́ ká. Wọ́n èmi ò kí ló ń ká kí ni? Wo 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 tètè kọ́kọ́ kọ́kọ́ gbọ́kọ̀ sí náà.
Ẹ pàgọ́ yín o, mi ò fẹ́ nǹkan tẹ́ mọ̀
sí kọ́kọ́ mo bá ṣe. Ẹ kọ́kọ́ mọ́wọ́ kan náà. Àwa lọ jẹun sàlẹ̀. Àbí kò fẹ́ bẹ́ẹ̀?
Ọ̀rọ̀ mọ̀lẹ́bí àjẹdọ́rùn ẹyẹ ọ̀ṣọ́rọ̀ ọ̀ní gbogbo lákọ̀ ọmọ fi tútù yẹn lọ wá o. Òbílẹ̀jọ́ òbílẹ̀jọ́ ó fi obìnrin tó àmàlà lójú mi o. Yorùbá sef, e dey somehow, but e dey sweet for mouth.
Shehu, abeg, I wan ask you one question.
Question ko?
Shehu, Since when you don dey work for this house?
Ọmọ Yorùbá, kí ló dé tó ń bẹ̀rẹ̀ JAMB question lọ́wọ́ mi báyìí?
Shehu, me wey I dey ask you question, I know the reason why I dey ask you question. E get something wey dey strange to me for this house wey I dey try to find out.
You wey be say you just come, Johnny just come, na me, ah, come dey ask me question like this. You know say Yorùbá dey talk am, Yorùbá dey talk say ojú tó bára lẹ̀ ló máa rí ọmú.
Shehu, tójú bá farabalẹ̀, á rímú. Who dey teach you all this adage sef?
Okay, you know wetin happen? I go tell you.
Okay.
Me, I don tey wey I don dey work for this place. Before Oga, Papa Oga Madam, he die. Na me I don dey work for this place.
Okay.
After Papa Oga Madam, he don die finish. They come will me for madam say make I dey work go.
Shehu, why you dey confuse me now? Which one be Oga Madam die, he will you for who? Who dey will you?
Say you no know say you as you dey, your obalagata e no work wey be say you know say everybody wey e dey for this life, e go get papa.
Banji.
Okay. Tẹ̀ tí wàá yé mi báyìí. E get one question wey I go still ask you. I dey come. Shehu, I dey come. Ma!
Òde, òde pátápátá ilẹ̀. Èmi ni lọ́ máa sọ pé all the question, ó tún máa bẹ̀rẹ̀ question mi lọ́wọ́ mi. I no go answer you any question. Ọmọ ẹlẹ̀, custard.
Banji! Ló ti ẹ̀dí kó wá bá mi check ẹ̀. I don't understand.
Ẹ pè mí mà.
Ẹhẹ́n, Bánjí, mò ń wo program kan lọ́wọ́. Bẹ́ẹ̀ ni TV yìí kàn mú náà lọ, ó paná. Mo dẹ̀ ti try láti tọ̀tọ̀tọ̀. Mo ti tẹ́lẹ̀ tẹ́lẹ̀ náà kò tán, bóyá kó bá mi check ẹ̀.
Okay.
Ibi ẹ̀yìn yẹn lọ, ó lè jẹ́ pé ó disconnect ni. Oh. Ah. Olúwa ṣeun. Thank you so much, my darling. I appreciate it. Kí ló dé tó bá ọkọ mi travel?
Wọ́n sọ pé àwọn máa drive ara wọn, so I just have to wait back.
Ah, Adeleke, he likes to drive himself. Mi ò tiẹ̀ mọ̀dí tó fi gba ẹ̀gbọ́n ẹni tó yẹ pé ó lè wá ara ẹ̀ pa. Kò láì kéèyàn máa wà wọn rárá rárá. Ìjọ́ tó mú ẹ délé tó ní kó wá máa wà wọn yẹn, mú wò pé ah, ìyẹn Adeleke náà. But kò sí problem. Thank you very much.
Yes, ma.
Thank you.
Yes, ma.
Wá wá, níbo ló ń kánjú lọ? Jẹ́ àjọ jókòó ká jọ wo program yìí. Ah, just please have your seat. Have your seat.
All right.
Jẹ́ àjọ wo. Ṣé gan ni?
Ah, ọwọ́ bá mi. Ah, Adéṣẹwà, mi ò ní parọ́ fún ẹ. Mi ò lè fi ẹ́ lẹ̀ o. I can't just have enough of you. Ah, ó dùn jù, ó dùn jù. Sórí, mo ti ń wẹ́bù tí ẹ yàtọ̀. Tí ẹ yàtọ̀. Ah, àbígbà tí nǹkan mi wà bẹ́ẹ̀ ni. Omi ṣe ń lọ, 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 lọ. Gbogbo àpárò mi, mi ò lè dá ọ dúró. Jáǹjìjìjì, àbí kí n kú síbẹ̀ ni.
Ṣé o ti wá rẹ̀yìn náà?
Ah, nǹkan ní ìsinmi apá mi díẹ̀ ni. Ah, ọ̀rẹ́ ta ni?
Kẹ̀yà sinmi èmi kẹ́ tún jẹ́ àṣírò.
Ah, kàkà kó rẹ̀ mí, àmúrẹ̀ lọ dò ní àbí sọmọ ẹja lóore ni. Ah, Ọlọ́run, àwọn ọmọ kéèké lè handle ẹ o. Àwa ta lọ express báyìí náà la lè kápá ẹ̀. Ah, Ọlọ́run.
Kò tiẹ̀ sọmọdé kankan bì kan débi pé wọ́n handle mi.
Àwọn jẹ̀lẹ̀ handle ẹ̀. Ìgbà tí ẹ̀rẹ́ ọmọdé kan pẹ̀lú ẹ̀ máa poison ẹ̀ ni.
Madam, kí ló ṣẹlẹ̀? Ah, ẹ̀ ń sunkún. Kí ló ṣẹlẹ̀?
Mo wà touched ni.
Touched?
Program tá a wò ó sì tán yẹn. In fact, that was my life.
Ah, but movie tá a jọ wò yìí, mi ò rí anything tí wọ́n ṣe tó jọmọ́ yín.
Kò lè yẹ. That's because you don't know me. Ṣorí gbogbo bí bàbá gẹ́ ẹ ṣe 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 pé kọ́mọ yẹn lè lọ́kọ.
Exactly like that náà ni bàbá mi ṣe.
What?
Bẹ́ẹ̀ ni, ṣebí èmi nìkan ni bàbá mi bí. Mo dẹ̀ pé 25, mo pé 30, kò sọ́kọ. 30 something, kò sọ́kọ. Bí daddy mi ṣe gbé offer lé mi lórí nìyẹn. Because nobody will come for me. Mi ì mọ nǹkan tó ṣẹlẹ̀ wọn, ìmí àrí mi á ní mo ti tóbi jù, ìmí àrí mi á ní mo ṣe gbèjègbèjè, ìmí àrí mi á ní pé mi ò ta, mi ò jẹ́ dàbí ọmọ olówó. Ẹlòmíì, some people, they don't even just want to see me. Honestly. Bàbá mi láti wò wípé anybody tó bá fẹ́, ìbá jẹ́lé 10 ló fẹ́ wọn lè fún. The only person that came was my husband, Adeleke. Ìgbà tó dẹ̀ dé, ó refuse every offer tí bàbá mi fún. He wasn't interested. Ah, bàbá mi ní ó dá gbalé kan, bí ò tiẹ̀ gbà mí, ó dá gbalé kan, mọ́tò tán rà fún kò gbà á. He said he loved me just for me. Ó ní nǹkan tóun fẹ́, dream obìnrin òun, dream wife, pé bí mo ṣe rí gangan gangan ni dream wife òun. Pé gbogbo ilé ayé mi, in fact, ó ló dàbí ìgbà tó yẹ pé bóyá Ọlọ́run pèsè mi sílẹ̀ fún òun ni. So I was like so touched. Pé ah, of all this wealth, kọkùnrin dẹ̀ sọ pé no, he doesn't want anything. I was shocked. Ìyẹn ló fi jẹ́ wípé ah, mo love ọkọ mi gan-an because ah, mo mọ nǹkan tójú mi rí. Mo love ọkọ mi gan-an. I can do anything for him. Òun mo ṣe kó lórí seat mi lọ́fíìsì pé wo, please take everything, just take everything. Pẹ̀lú ẹ̀ náà kò wá interested.
Oh, I see. Ó ṣẹ̀ṣẹ̀ yé mi ni. Aha. So, ah. Madam, ẹ má bínú o. Mi ò fẹ́ jẹ́ kí ó rí bí embarrassment, but I just want you to confirm something.
Ọlábànjí driver, alpha ọmọba.
How you dey?
Wo ṣàgbẹnu ẹ̀sán ọ̀gá ẹ̀ ń kọ̀, Mr. Webo Webo.
Eh?
Ṣó mọ̀ mọ̀ ni? Gbogbo wa la mọ orí èèyàn tó ga ẹ jẹ́ náà, ó dẹ̀ fẹ́ lọ máa ti kọ̀.
Kí ló pọ̀ gá mi yẹn náà?
Mr. Webo Webo, tó bá ṣáà ti jẹ́ anything under skirt, mo pọ̀ ọ̀gá ẹ̀ ń fọ́ anything nínú fọṣọfọṣọ. Ọ̀gá ẹ̀ gangan ni number one.
Oh, serious? Má worry, mo kàn ní kí n kí ẹ ní, a máa sọ̀rọ̀ later. All right, later, bro.
Kí ni ìtumọ̀ yẹn? Kí ló ń jẹ́ wẹ́bù?
Madam, Casanova ló ń pè ní Webo. In fact, ọ̀gá gangan ni wọ́n fúnra wọn ní orúkọ yẹn. Ẹ mọ bó ṣe ṣẹlẹ̀. Kò sí ẹni tí ọ̀gá ò lè wẹ̀. Tọ́gá bá pàdé obìnrin lénìí, wọ́n fẹ́ bá sùn ni. Ẹ dẹ̀ mọ̀ normal obìnrin ó máa béèrè pé "What do you want from me?" Ọ̀gá máa dá lóhùn straight. Mo fẹ́ wẹ̀ ẹ ni.
Are you talking about my husband?
I'm telling you the truth. Tí ẹ bá ní àgbàlagbà tó ti pé 80 years old, ọ̀gá lè wẹ̀. Ọ̀gá ń wẹ̀ anything. Ọ̀gá tẹ̀ ń wò yẹn, wọ́n ń wẹ̀ anything. Ṣé ẹ fẹ́ sọ pé ẹ notice intimate relationship tó wà láàárín ọ̀gá àti Ṣẹwà cook?
My cook.
Of course. Ṣé ẹ tún notice pé coincidental ni àwọn méjèèjì jọ máa ń dé, tọ́jọ́ máa ń jáde? Ìyẹn máa sọ pé òun ń lọlé, ọ̀gá máa sọ pé àwọn ń lọ fún meeting. Ṣé mo pé mi ni driver wọn? Kò sí nǹkan kan tí mi ò mọ̀. I'm telling you, kò sí nǹkan kan tí mi ò mọ̀. Ọjọ́ máa lọ, ọjọ́ máa dé. That is even pé tí ìtọ́ ti ṣe nílé tó bá sún wọn, if they want to have the whole time, the whole day, lọ máa tún lọ gbéra wọn lọ síta, lọ sí hotel tó máa jọ lọ ní nice time. Àìmọye ìgbà tí ọ̀gá máa kúrò nínú yàrá yín tí wọ́n máa lọ sí yàrá Ṣẹwà tí wọ́n jọ máa nájọṣepọ̀. Èmi ni driver wọn. They go out to have fun too. They want to have the whole time. That is why wọ́n kọ̀ pé òkè ìgbà míì ẹ fi pé wọ́n kàn máa jáde, wọ́n jọ máa dé at the same time. Ẹ fi pé coincidence ni. Àìmọye ìgbà tó jẹ́ pé èmi gangan fúnra mi mo ti ká ọ̀gá àti Ṣẹwà nínú yàrá tí wọ́n jọ ń bára wọn sùn. So many things tọ́gà ti ṣe. Ọ̀gá òun ṣe irú èèyàn tí ẹ fi pé wọ́n jẹ́ o.
So, I've been a fool. I mean, how could I be so naive as to not to notice some things around me?
Ẹ jọ̀ọ́ ma, mo fẹ́ béèrè question kan. How old are you?
I'm 38.
What?
Mo kàn ń tóbi, mo kàn dàdí nǹkan tó ṣe daddy mi náà ni wọ́n ní mo dàgbà.
Wọ́n ní mo dàbí àgbàlagbà. Wọ́n ní daddy mi ṣe kówó lé mi lórí. I have this rapid growth something and òun ní mi ọmọ kékeré ni mo ò tí ì 40. And that's why I gave him everything. Everything tọkùnrin nídìí láti lò, ìwọ ni everything. Tọkọ mi bá lóun fẹ́ gba 10 million jáde, I won't say no, he's my husband. Ah, my, really? In this house? Ah.
Madam, ẹ má bínú, mo feel pé ẹ̀yin gan ẹ ní part nínú nǹkan tí ó ń ṣẹlẹ̀ yìí.
How kí ló kàn mí? Ṣé mi mo ní kó gbé kúkú wálé ni? Àbí mi mo ní kó gba driver? So báwo mo ṣe ní kó, àbí ṣé mi mò ń bá wọn lọ ń wẹ̀wẹ̀ kú ẹ tó ń wẹ̀ gbòòrò ni? I don't know anything about it.
I feel a woman of your age, ẹni tí ò bá mọ̀ yín, wọn ò ní mọ̀ pé ẹ kàwé now. You are still very young, and this is the problem tí most women máa ń ní nínú marriage wọn. When they feel they are married, they will just relax, they won't do anything, and then yín sì yẹn ti di housewife, so your husband will just see you as someone who is not worth it. So wọ́n feel pé okay, since tówó ti wà, you will just go out and lavish the money. Kò sẹ́ni tí ọ̀gá òkè ń náwó fún tó bá ti jóbìnrin. Ó lè kọ́lé fún obìnrin. Ọ̀gá tẹ̀ ń wò yẹn, wọ́n lè kọ́lé fún obìnrin, but you need to package yourself. Ẹni tí ò bá mọ̀ yín kò ní mọ̀ pé ẹ wà educated now. Ẹni tí ò bá gbọ́ kẹ́ sọ̀rọ̀, wọn ò ní mọ̀ pé ẹ wà educated. Ẹ ní láti package ara yín, àwọn aṣọ tẹ máa máa wọ̀ nínú ilé, tẹ máa máa wọ̀ jáde, you just have to take care of yourself. Ẹ jáde, you see what is going on out, what is trending. Gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ó tún máa boost morale yín, ó tún máa even help ọ̀gá náà. Maybe he would put more interest in you. So I feel if you do that, ó tún máa help relationship yín pẹ̀lú ọ̀gá. So I don't know.
Ọ̀rọ̀ ìtàn ni ó, ọ̀rọ̀ ìtàn. Ìran àjànàkú kan kì í yẹra. Ọmọ tẹ yaba bí ẹyá níjọ. Òun tá a fẹ́ ní ṣe ọ̀rọ̀ ìtàn ní bódọ̀lá. Ọ̀rọ̀ ìtàn ni ó.
Ah, honey.
Oh. Ah, miss you so much. Ẹ pẹ̀lẹ́.
Miss you too.
How was your trip?
Ah, well, not bad. Ah, so far.
Pẹ̀lẹ́. I know.
Ooh.
So tired.
Ah, àbí?
Bó ṣe ti pè mí náà ni mo ń dáná.
Yeah, okay. Ah, ebi ẹ ti pa mí.
Báwo wá ni?
Ah, darling, náà bí pẹ́ẹ́lí pààyàn. Tó bá rí questions tí wọ́n dàbò mi left, right and center. Ah, yeah. But ìwọ náà, o mọ ọ̀rọ̀ ọkọ tó ní. You trust me. Bó ṣe ń jù sí mi ni mò ń hàn.
Good.
And I handled and treated each question judiciously and very intelligently.
Mo jẹ́rìí ẹ̀, mo jẹ́rìí ẹ̀.
Ọmọ mi.
Àwọn náà gbà páwọn réèyàn.
Ah.
Oh, that's good news.
Yeah, so ká ṣáà máa gbàdúrà kí a gbọ́ èsì ayọ̀ báyìí.
A máa gbọ́, a máa gbọ́, a máa gbọ́. Èmi gan kúrò lẹ́nu àdúrà látìgbà tí ẹ ti lọ yẹn. Mo lọ́lọ́run jẹ́ kọkùnrin wọlé pẹ̀lú èsì ayọ̀. Jẹ́ kó dé wá sọ fún mi pé ó ti ṣe é ṣe.
Ẹ kúlé dájú, ẹ kúlé mummy.
Ṣàlàfíà ni? Ilẹ̀ díẹ̀ bó wà lára mummy?
Ẹ gbọ́ ee, àbí wọ́n ṣe ń bọ̀ látijọ́ yẹn ni? Honey, don't tell me bó ṣe ń dé báyìí báyìí ni o. What?
Ẹ̀yin daddy wa, mummy wa, ẹ̀yin mọ̀ bínú sí mi, ọ̀nà ló ní lọlé o. Ṣe rí ìgbà tí ń fi délé báyìí, mọ́ mi ti dákú. Wọ́n tiẹ̀ ti kú gan nítorí wọn ò lajú. Nígbà tá a wá rọ̀ sí wọn lọ síbítù, wọ́n ń gbomi, wọ́n ń gbẹ̀jẹ̀, wọ́n fún wọn gbogbo ẹ̀, kódà wọn ò lajú títí di.
Kó mà nìyẹn.
Ẹ tó rán kíkẹ́ bọ̀n lẹ́nu ibẹ̀ náà ń gbà mí máa pé kí n tètè mọ́ bọ́ o, kí sẹ́ mọ́ bọ́ ní ọwọ́ mi, torí mo ti ń lò tó ọjọ́ tí mo dá o ni mo fi ní súré mọ́ bọ̀.
Iṣẹ́ ò ní bọ́ lọ́wọ́ ẹ̀.
That's serious.
Iṣẹ́ ò ní bọ́ lọ́wọ́ ẹ̀.
That's
Kò mà ní lè fi wọ́n lẹ̀ púpọ̀ mà nìyẹn.
Ah, àbí, what do I say now? That's comatose.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ẹ kú ìtọ́jú. Ah, kí wàá la fẹ́ ṣe báyìí nísìn?
Ẹ̀yin, èmi wá tiẹ̀ ń wò pé bóyá tí mo bá ṣiṣẹ́ bí ọ̀sẹ̀ 2, ń tún darí sí ọ̀dọ̀ wa, ń rè wò wọ́n ibi tára wọn bá ṣe sí.
Ó dà, kò burú bọ̀, pẹ̀lú ẹ̀ náà máa fún ẹ lówó tí wàá send wọn. Ọlọ́run á fún wọn lálàáfíà, wọn ò ní gbàbẹ̀ kú, wọn ò ní gbàbẹ̀ lọ. Pẹ̀lẹ́.
Èmi náà á fún ẹ̀ nǹkan kó fi kún ìtì mummy yìí máa.
Ah, ẹ ṣeun daddy, ẹ ṣé, ẹ ṣé gan mọ̀.
That's serious anyway. Pẹ̀lẹ́ ṣá. Ọlọ́run àmọ́ ọ lára dá.
Daddy yín lọ sókè.
Ẹ̀hẹ́n, jẹ́ kí èmi náà lọ tone down díẹ̀. Oúnjẹ àti rẹ̀.
Ẹ jẹ́ kémi wọ kitchen toró ṣẹ̀ ń dé ni.
Ìran àjànàkú kan kì í yẹra. Ọmọ tẹ yaba bí ẹyá níjọ. Òun tá a fẹ́ ní ṣe ọ̀rọ̀ ìtàn ní bódọ̀lá. Ọ̀rọ̀ ìtàn ni ó, ọ̀rọ̀ ìtàn.
Ọ̀rọ̀ ìtàn ní èrèrè ọ̀rọ̀ ìtàn. Ìran àjànàkú ká kì í yára. Ọmọ táyà bá bí ẹ̀yà níjọ. Àwòkọ́ṣe ló yẹ ká jẹ́ nítorí pé àgbà kí wà lọ́jà kórè ọmọ tuntun ó wọ́. Àwòkọ́ṣe ló yẹ ká jẹ́ o. Àwòkọ́ṣe ló yẹ ká jẹ́ torí gbàgbà kí wà lọ́jà kórè ọmọ tuntun ó wọ́. Òun tá a fẹ́ ní ṣe ọ̀rọ̀ ìtàn ní bódọ́lá.
Kí ṣe sùúrù wà ní ṣe sùúrù. Kí ṣe fẹ́ pa mí jù.
Mo ti ready o.
It's all right.
Okay, later.
Ah. Ah. What's happening here? Adéníkẹ́ kọ́ ló kọjá lára mi ni. Kò yé mi o. Ah, this lady obviously is up to something. Déníkẹ́. Ah. Okay.
Ẹ fi mí lé ojú. Ó ti ṣẹlẹ̀ o.
So kí ló ṣẹlẹ̀?
Sọ Madam Musa ti jáde kí n tó sọ nǹkan tí mo fẹ́ sọ.
Ẹ ó ti bá tiẹ̀ lọ. Àní kí ló ṣẹlẹ̀?
Mo ti lóyún.
Ẹgbẹ́ nǹkan kan tó serious ló sọ́jà. Olóyún wa jẹ́ bí nǹkan bàbàrà. Wà bẹ́ẹ̀ ṣùgbọ́n mi tí ẹ wá lọ tọ́pù ẹ̀, a flush gbogbo ẹ̀ dànù lọ́wọ́ kan.
Flush kí ni? Mi ò sẹ́yìn o.
Adéṣọwà, èmi ń bá ẹ sọ̀rọ̀ tó ń ṣe kíní kan. Ta ló ń wá sí mi náà dá?
Ẹ wo, èmi ò sẹ́ oyún kankan. Torí ẹ̀ lèmi fi lóra mi dáadáa o.
Káwọn gbọ́gbọ́ gbé mi sọ̀rọ̀ jáde. Ẹnu wo wọ́n lọ rẹ̀ dáadáa, wọ́n lọ rẹ̀ dáadáa. A dẹ̀ máa sọ gbogbo gbà. Ẹ mo tọ́jú ara mi, ẹ mo keep body mi. Ṣé mo bá ẹ ní virgin ni?
Ẹ lóòótọ́ yìí ṣe virgin. Àmọ́ ń lora mi ń lòkulò. Ẹ̀yin náà sáré ń tẹ́ ẹ dé bá.
Ẹ kí ládé bá ń máa fi yọjá.
Kíláàsì sí.
Mo ti sọ nǹkan tá a máa ṣe, àtọ̀pẹ́ àgbọ̀n dànù ni. Ẹ tó lè ta.
Ẹ̀yin àti ta ni? Mi ò sẹ́yìn o, ẹ mọ̀ ọ́ lọ. Bí bá ṣe tán wà báyìí.
Pull up in the drop because I'm not you. So there's no be mercy. Cause Oluwa banana they find trouble. No so they go down young, oh. If you go distress, you go die young talk. Then go they talk, talk, talk. But then they love you, love you, love you. Money on ta lẹ́nu, ó pọ̀ lẹ́nu, ó dùn lẹ́nu. Tell me what I cannot do. If you need the money, I go connect you. And if you go wrong, I go correct you. Cause if you fall down, then go forget you. Nobody go come to your rescue. And we can just stay for my life.
Money ó ta lẹ́nu, ó pọ̀ lẹ́nu, ó dùn lẹ́nu. Tell me what I cannot do. Tell me what I cannot do. Money ó ta lẹ́nu, ó pọ̀ lẹ́nu, ó dùn lẹ́nu. Tell me what I cannot
Akins baba. Fẹ̀mú lálà.
Banji, Banji, ó ti upgrade gan o. In fact, ọ̀rọ̀ ẹ ti surprise mi báyìí. Báwo ló ṣe tó fi beat Mr. Webo? Mr. Webo táà gan mọ̀ pé ó máa ń gẹṣin lọ báyà èèyàn lé, ó wá sọ ẹ́ di master planner ìwọ ọ̀bọ yìí.
Ẹ bọ̀ guy, ní sùúrù. Èmi àtẹ́jọ́ mọ̀ pé bad guy ni bọ̀bọ̀ yìí. Bàbá ńlá player ni. Ah, Banji, àbúrò Mr. Bad Guy.
Àbúrò Mr. Bad Guy. Àbúrò Mr. Bad Guy. Banji.
Hey guys, ẹ ní sùúrù. Ẹ má get me wrong. Ṣẹ́rí, mo fẹ́ ṣàlàyé nǹkan kan fún yín. Ẹ ń get me wrong o. Ọlọ́run. Ṣẹ́rí Adenike, she's a very special being and I'm so much in love with her.
You love, love ló kọ sọ bẹ́ẹ̀.
Mo fọ́ o, ìwọ sọ pé o love Adenike.
All right, ẹ jẹ́ kí n explain. Ṣé mo pé oríṣiríṣi obìnrin ló wà? Àwọn obìnrin míì wà, tẹ́ bá súnmọ́ wọn, lè máa mọ orí èèyàn tó jẹ́. Adenike was like love waiting for me.
Egbe.
In fact, mo máa advice ẹ̀yin guys, ẹ mọ nǹkan.
Ẹ mo gbọ́.
Ẹ fi àwọn ọmọ kéékèèké yẹn lẹ̀. I'm telling you.
In fact, with this your analysis, ó dàbí ipa tún wà ní class. Bóyá kò kúkú, bóyá keep on lecturing us.
Banji, anyways, I'm happy for you. Ẹ ń sìn tó dẹ̀ jẹ́ pé owó ti dé, ká máa ṣe bó ṣe wà lọ lókùn náà. Àbí ká máa ṣe falafolo.
Ẹ ní sùúrù, àwọn mélòó ló lówó?
Àwọn mẹ́ta yìí ni.
Kí ló sọ yìí? Gbogbo wa yìí ni.
We are the foundation of this.
Àbí náà. Ah, ok, ọ̀rẹ́ ẹ lówó sọ pé ó bá náà.
Ó yá.
Ẹ tó bá yàrá ta ló máa gbé?
Ọ̀rẹ́.
Fọ̀rọ̀ lẹ́jà rẹ̀.
Keep pumping, ah, owó ti wà lẹ̀.
Bad guy.
Ẹ serious ọlọ.
Owó orí ọkọ̀ Adéníkẹ́. Let's go.
The last time ta lọ sí club ńgbà yẹn náà, bí ṣe yó lélẹ̀. Ó ṣe gbogbo àtàbá ti jáde, tá bá ti lọ ṣeré lè máa yó to like this level. You should just drink a little bit, just, you see.
No, ah, sórí àwọn ayé kan wà tí mi ì jẹ́ rí. Ayé yìí dùn. Honestly, mi ò lè dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tó fi mí mọ̀nà àbí tó fi ẹ́ mọ̀nà dọ́dọ̀ mi. You know, àṣé mú wá tán mú wá, àṣé mi ni àṣé mi lọ́lọ́run ṣorí, I don't know how to put it.
Look at you now.
I'm very happy.
All beautiful, ẹ wo bẹ́ ṣe rẹwà, you know.
Àwọn èèyàn sọ pé, "Ah, madam ẹ fine o, kíní kan kíní kan."
That's how it's supposed to be.
I know, thank you.
All right, ẹ rest, bóyá màá mú omi wá fún yín so that ẹ lè sùn, ẹ mú ẹ sùn, so you'll be fine by tomorrow morning.
O máa tún lọ mú mi wá, so you are going to leave me here again.
I mean, èmi máa lọ sí boys' quarters.
You can't go to the boys' quarters now. Mi ò mọ nǹkan tó fẹ́ lọ ṣe ní boys' quarters. O ṣáà mọ̀ pé léyìí idiot ọkọ mi ó ti travel. And then you are the one making me happy. And this is my house. And you're not a bad, look at you. You're equally a very fine person. So kí wá lóde tó fẹ́ máa fìyà jẹ mí? Ìyá mélòó ló mọ̀ tó bá mú ìjọ tí ìyà ti jẹ mí. Tí ìyà ti ń jẹ mí nínú ilé. And now that I have you, níbo ló tún lọ?
Máa lóòótọ́.
Come on. Ah, ọ̀gbọ́n jàre. Ah, ó lè tó pé kí ni kan. Okay, ṣé o like nǹkan tí wọ́n rí? Ó yá, kó smoke, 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 kò ṣe mí, kò ṣe gbogbo ẹ̀, kò ṣe anything bó bá ṣe wù ẹ́. Ah, bóyá kí n bọ́ ṣòkòtò kò lè.
Ọmọ tẹ yaba bí ẹyá níjọ ohun tá a fẹ́ ní ṣe ọ̀rọ̀ ìtàn ní bódọ̀lá. Ọ̀rọ̀ ìtàn ni ó.
Right?
Yes, sir.
What is this? I mean, look at everything. Báwo lè ṣe máa treat file yìí báyìí? Look at the headline, look at the footnotes, everything is so wrong. Ta ló authorize the file yìí?
Àwọn ọ̀gá náà ló sign ẹ̀, sir.
What do you mean àwọn ọ̀gá ló sign it? I'm telling you this is wrong. O dẹ̀ ń sọ fún mi pé ọ̀gá ló sign it. How can ọ̀gá sign irú nǹkan báyìí? Ọ̀gá tó rí ẹ̀ pé wo ló máa sign irú nǹkan báyìí? This is wrong.
Wọ́n cross check ẹ̀, sir, kó tó di pé wọ́n sign ẹ̀.
I'm telling you something is wrong. O dẹ̀ ń sọ fún mi pé wọ́n cross check it.
Mo ẹ̀ṣẹ̀ wọ lọ́fíìsì.
Don't let me question your CV.
Ah, please, I have to call you. Hello. What's happening here? Kí ni tí wọ́n gbélé? In my office? You? In my seat? This is preposterous. When do you get up? Bí ṣe ń bá ẹ sọ ẹ̀yà.
And
Òun wò mí ràn.
Excuse me, Mr. Adeleke Anibaba, you don't longer belong here. I am in charge of this business now. And if you will excuse me, we are busy here. Now you, take this file and make the corrections as I told you, and do it immediately.
This is preposterous. Infragic. Denike, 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 now, now, now. Ṣàlàyé fún mi, I really want to know. Kí ló ń ṣẹlẹ̀ ní ọ́fíìsì mi? God, there's a lunatic seated in my seat. Wèrè ti wọ̀lú o. Bóyá. Hello, Deni, hello. Denike, kò já call mi.
Hello, security. Yes, please. I need you in my office now. I mean, right now.
Ìrẹ́ pe security. Kọ́ wá ṣe kí ni? Ok, ọ̀rọ̀ mi ti yẹ. Àwọn tó ṣe fún ẹ wá bá mi pàdé. Mò ń pọ̀. Mi ò tí dé. Ó máa rí mi wọ̀ bí ìran. Ìwọ bó ṣe wá ló ṣe máa padà. I'll deal with you squarely.
Preposterous kọ́. Prosperity ni. Rubbish.
Adenike. Denike. Ade. Come. So, Kiki, what's the meaning of all this rubbish not to check me now? Kini, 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 how do you explain all of this? Kí ni boy yẹn wá lórí seat mi ní ọ́fíìsì? Mo pẹ́ lórí fóònù, mo bẹ́ẹ̀ sọ, o kàn sí gọ́gọ́gọ́ sí mi lórí fóònù. What's the meaning of this now? Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ now?
Ìyẹn ló fi ń pariwo mi láti ta.
Yeah, o kọ́ mi láyà sókè now.
Ṣé ìyẹn ló mú ẹ kó máa pariwo lé mi lórí?
Ah.
Ló ń pariwo láti ta, ló ń pe Dénìkẹ́, Dénìkẹ́, àti pé bóyá ajá kan bu ẹ̀jẹ̀ láti ta.
Hey, what's the meaning of that?
Wá, seat tí wọ́n sọ yẹn, ṣé ìwọ ni wọ́n ní seat ni? I thought that was supposed to be my seat. Ṣe bẹ́ẹ̀ mi lèmi sọ fún wọn kí wọ́n jókòó mbẹ̀. Ọ̀nà tí wọ́n gbà dórí seat yẹn is the same ọ̀nà tóun náà gbà tó fi dórí seat yẹn. Òun tún wá ní grade jù ẹ lọ tí ó bá ṣe pé òní tìjú. Ṣé wàá fẹ́ gbọ́ bí mo ṣe wà yìí? I am pregnant for him. Kí ló ṣe ẹ? Ò fẹ́ kú ni? Sori, that one makes him automatically the rightful owner of that seat. Kò dẹ̀ sí nǹkan kan tó máa ṣe sí.
Bẹ́ẹ̀ni, ó kàn fẹ́ gbé mi lẹ́jẹ̀ ìgbóná lásán ni. Tell me you are joking. Kí ni ìtumọ̀ gbogbo eléyìí tó sọ ń sìn? Kí ni ṣe ó ní ìtumọ̀ sí ọ̀gán tó sọ? Fine, mo gbé bọ́ ẹ̀ wọnú ilé yìí. Kó wá máa wà wá. But mi ò tiẹ̀ lè correlate báwo lẹ̀ méjèèjì pé àjọṣepọ̀ ẹ̀jọ̀ ní nǹkan lájọṣepọ̀. So o lè descend that low láti bá arúgbó yẹn, ordinary driver, kó bá lájọṣepọ̀. Ó dẹ̀ tún lẹ́nu ọ̀rọ̀, ó tún sọ.
Are you kidding me right now? Ah, Adeleke, ìwọ sọ̀rọ̀ nípa, òun fẹ́ máa sọ̀rọ̀ nípa decency.
Ọ̀yẹ́yẹ́yẹ́.
Are you kidding me? Níwọ̀n tó mú ọmọ ọ̀dọ̀ wá nínú ilé yìí, nínú ilé bíbá yìí, lábẹ́ òrùlé mi, nígi mú mi, nínú yàrá tó wà bí, ó dẹ̀ fi mí sókè, wàá dẹ̀ máa yọ́ bẹ́lẹ̀, wàá bá ọmọ ọ̀dọ̀. Ah, wá, irú ayé burúkú wo nìyẹn? Ṣé ìkà kan tún wà téèyàn fẹ́ ṣe fún yàn tó dúró wickedness bẹ́ẹ̀ yẹn lọ? Nítorí pé I just decided to be a good woman. Ah, ṣé èèwọ̀ ni pé kéèyàn jẹ́ ìyàwó rere nílé ọkọ ni? Nínú yàrá tájọ́ sùn tájọ́ ṣe so ẹrù tí ẹ̀bẹ́ pé tọmọ yẹn bá tiẹ̀ fògùn tó bá pa mí dànù nítorí wípé kóun lè jogún tí mo ní kọ́, ó máa pa mí náà tó bá fògùn sí jẹjẹ. Ṣé bí wọ́n kàn máa lọ sí mi ni? Òkúkú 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 kẹ̀. Wá lọ́ọ̀yà mi máa bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, lọ́ọ̀yà mi wọ́n máa tó pè é sí tó bá pẹ́ jù gan wá pè é, ó jáde lọ́wọ́ káwọn ẹrù ẹ díẹ̀díẹ̀. Ayé ẹ lẹ́nu. Àǹfààní wà fún ẹ láti káwọn ẹrù di àrù ẹwọn ẹrù ẹ tó bá fẹ́ kó. Àǹfààní wà fún ẹ. Owó tó dẹ̀ wà lákàùntì ẹ, don't worry, you can have them. Just leave me. Kó kúrò ní ìgbésí ayé mi. Èèyàn játijàti ni ẹ, kódà òun rùn sí mi, Ọlọ́run gan mọ̀.
Apani tí ò fẹ́ ká
Mo lè ṣe báyìí fún mi náà. No wonder tí mo dé bank tí wọ́n jẹ́ kí n withdraw owó, wọ́n jẹ́ kí n ní access account.
To whose account?
Account.
Àbí tó bá sọ pé account to whose account, ṣe ni bọ́lọ́run ṣe máa fẹ́ ṣe máa ń ṣe nìyẹn. Tọ́lọ́run bá ti ṣe dáadáa fẹ́yìn ọkùnrin tán, tàbí tọ́lọ́run ti gbé ilé ayé léyìn lọ́wọ́, ẹ̀ dẹ̀ misbehave, ẹ̀ dẹ̀ bàjẹ́, ẹ̀ fọ́ bútubùtu, ẹ̀ ṣe yamayama. Account wa ti ṣe, ìwọ ló bá mi ṣe wọ́n sínú account yẹn ni?
Account tí bàbá mi ṣiṣẹ́ ṣiṣẹ́, tèmi náà tún bẹ̀rẹ̀ iṣẹ́ part two tí mo ṣe, tí mo fi ní owó lọ́wọ́, tí mo wá pè é pé kí wọ́n wá jẹ. Ah, ẹni tó mà lórí ò mà ní fìlà o. Kí ló dé jẹ́ pé èèyàn ọkùnrin tá a bá ti wò yín sùsùsùsù, bóyá torí ìfẹ́ àdẹ̀mú ọlá àtọlà àdẹ̀gbé fún yín pòkè ọkọ mi, ìwọ máa manage kó lè má dàbí ọkọ. Ṣé o mọ̀ pé ní gbòòrò ń bẹ̀ yẹn, àwọn yẹn máa rò pé ọkọ mi lówó lọ́wọ́, ọkọ mi lówó lọ́wọ́, ó ń tọ́jú ìyàwó ẹ̀ gan. Wọn ò mọ̀ yí pé ìyè mi gangan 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 lolótú ọrọ̀ ajé àti owó gbogbo tó dà láyẹ̀, gbogbo mọ́tò tó ń rà, ṣe bówó mi ló fi ń rà bọ́. Mi ò jẹ́ káṣírí ẹ tú bọ́rọ̀ lé ayé yín, ẹ máa fuck up gan ni. Bíi kẹ ṣé bó ti wá ṣe é sí o ti bó lójú àbí ò tí ì bó lójú? Idiot.
Èmi ni wo Adeleke yọ Adeleke.
Ilé ẹ̀pẹ́ ti ya wèrè o.
Èmi ni ò lè jẹ́lẹ̀ fún mi.
Adeleke wèrè wo nìyẹn?
Ọkọ ẹ.
Torí tó bá tún sọ, tó bá tún pèrè ẹ lọ́kọ mi, á di wàhálà gan, because o ti, in fact, you have ceased to be my husband. Ṣorí látìgbà tí mo ti rí ẹ lórí that filthy thing, that girl, that ọmọ ọ̀dọ̀, ọmọ tí ò lè sọ wípé "I am going to Lagos" kó correct. Àbọ̀ nǹkan ló ń gbọ́ mọ́lẹ̀, ló ń fojojú wá dẹ̀ kúrò lẹ́gbẹ̀ẹ́ mi. Adeleke, ó tiẹ̀ fi pé bóyá mo need ẹ. Oh mo, do you know how many times I needed you in this house? Ah, wá wá, ṣé o rò pé gini mi ni? Obìnrin ni mí náà. Èmi náà máa ṣe rí bí wọ́n ṣe ṣe é tó need obìnrin ló ṣe mí náà pé mo need ọkùnrin. Do you know how many times I've stayed in this house tí màá ti kun ojú, màá ti kára, màá ti kàtíkè, màá ti lo perfume láti sàlẹ̀, màá wọ sexy nightie ipe kọ́kọ́ mi ti ẹ̀rí mi, kọ́kọ́ mi rẹ́, because ó wà lára mi, mo fẹ́ ṣeré, tó jẹ́ pé at the end of the day mo ló máa sùn. Adeleke, mo ṣe ìsàlẹ̀ yìí, tó bá dókè, kí ló máa sọ fún mi? Wà ló rẹ̀ nígbà tó ti fẹ́ parẹ́ ẹ̀ dànù. No wonder náà tí mi ò lóyún. Ó mọ bàtà tí ń wọ́ ọmọ tí dókítà bá pè é pé kò mú ti bí wá wà nínú ẹ̀ ò ráyè. Kí ló dé? Kí wàá ló fẹ́ fi sun rẹ owó tí mo kó fún ẹ? Kí ló fẹ́ fi ṣe fún mi ládùúrú ilé, ládùúrú ọlá, ládùúrú ọlá? Ó dẹ̀ wá fọ̀kẹ́ ọ̀pọ̀ wa. You are now telling me pé wọ́n kọ mi nítorí yín máa ń rí náà lójú ẹ rí.
Kẹ́ tí wàá dáríjì mi ni.
Ọ̀nà wo ni mo fẹ́ gbà dáríjì? Àṣírí tó bá súnmọ́ mi, tó bá sọ eré gbogbo inú ilé ìbò ṣe wà yìí, wọ́n ń gbọ́ gbogbo nǹkan tó ń sọ. Bẹ́ẹ̀ ni, torí mo ti sọ fún wọn pé apààyàn ni ẹ, ẹni tó burú wà tó lè wù ó lè apààyàn dànù sọnù. Wọ́n ń wò wá, wọ́n dẹ̀ gbọ́ gbogbo nǹkan tó sọ. Ṣé tí bá sọ fún wọn pé "Please come" báyìí, tó bá bú ẹbí báyìí, wọ́n lé ní 30 o tí wọ́n máa gbé ẹ, wọ́n lọ pa ẹ́ nìyẹn. Bẹ́ẹ̀ ni mo sọ fún wọn.
Ṣé kò ti bọ́ọ̀gì gbogbo
Ẹ mi ò ní bọ̀. Idiot, ó lè.
Dáríjì mi, dáríjì mi.
Dáríjì ẹ.
Mistake, mistake ni.
Ah, dáríjì ẹ how now? Lọ́nà wo ni mo fẹ́ fi gbà dáríjì ẹ? Ṣé kì í ṣẹ́yìn òkú mi àbí kí n jọmọ́ òkú mi nù? O mọ iye ọdún tí mo fi wọ́ ọmọ kó tó dìpọ̀ Ọlọ́run wá ṣe léyìí tó ti ṣe fún mi. Now tell me, jọ, ṣé ojú tó fáìn lọmọ yẹn ní tójú ti tèmi lọ ni? Ṣé ayẹ ẹ lókun tó àyà mi ni? Bó ṣe jẹ́ ọmọ kékeré yẹn, wọn ò bìrè àyẹ òkun tó yìí. Ẹ̀yìn ọmọ yẹn ò tún tó ẹ̀yìn mi. Adeleke, mo mọ̀ pé mo dùn. Tó bá fẹ́ dìnnà yẹn, tó bá fẹ́ bu orí Ọlọ́run mọ́ra ló máa sọ wípé bóyá nǹkan kan ló ṣe mí. Ṣé nǹkan kan ṣe mí? I am a very neat woman. Bẹ́ẹ̀ ni, gbogbo nǹkan ni mo dẹ̀ fẹ́. Àbí báwo ni? Orí burúkú tó bá máa ṣe yín, bó ṣe máa ń ṣe yín náà nìyẹn. Olùsì ẹgbowó lọ́wọ́ obìnrin, ẹ máa fi fẹ́ wèrè àtàsínwín, ẹ máa fi fólòṣì àti wèrè. Orí ẹ burú dànù.
Mistake.
Bóyá o bàbá ẹ.
Mistake. Mo họ bó. Mo họ kíní ìbò. Mo àti fẹ́ bẹ̀rẹ̀ kíní ìbáyìí. Mo ní fẹ́ mu.
So kó bá ń jíṣẹ́ fún mi pé mo wà o.
Ọlọ́run ló mọ ibi tí wọ́n tẹ̀ gbé fún wọn sí látàtàárọ̀ tẹ̀ tí ń pè wọ́n.
Ó lè jẹ́ network àti pé bátìrì wọn lè ti kú kí mọ́mì ti gbé fóònù jù síbì kan. Ṣáàbà jíṣẹ́ fún wọn pé mo wá, àti ẹrù tí mo gbé wá yẹn, kó make sure pé o fi jíṣẹ́ fún wọn.
Òkè, máa jíṣẹ́ fún wọn. Bọ̀dá mi, kíní ti bí ìbàyí tí mo gbà yín sọ.
Mo jẹ́rìí ẹ̀. Ṣe bá account ẹ̀ ṣì ń ṣiṣẹ́? Máa worry, transfer ló máa jẹ. But I think I can still lè help condition ẹ díẹ̀.
Thank you, I trust you.
Ẹ̀ náà lè ti máa trust mi. Ṣáà kàwé ẹ̀, mọ́mì fẹjọ́ ẹ̀sùn mi. Kàwé ẹ̀, kàwé ẹ̀ tó ṣẹ́ni túítúí bí ẹyẹ túítúí.
Come on, stop. Move. Máa gbé fún ẹ, ó máa dúró létí ẹ bí gbọ́ngàn yìí bọ́ọ̀bù.
Tí wọlé lọ́jọ́ lọ́jọ́.
Kí ló ṣẹlẹ̀? Báwo ló gbọ́wọ́ mi lọ yìí? Níbo Bánjí? Níbo ló gbọ́wọ́ mi lọ? Mo dáràn. Mo dáràn. Bánjí! Bánjí! Bọ́lá gbọ́wọ́ mi lọ. Àwọn Bánjí! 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 Ah!
Pẹ̀lú bọ́ lọ́wọ́. Pẹ̀lú bọ́ lọ́wọ́, ẹlẹ́dàá mi. Pẹ̀lú bọ́ lọ́wọ́ Ọlábánjí, kí ló ṣe fún wọn? Take your body. Mo gbé o, mo gbé o. Ọlábánjí ò kí ń fa wàhálà. Ọmọ mi ò kí ń fa wàhálà. Ta ni mo fẹ́ pè? Ta ni mo fẹ́ pè báyìí? Ta ni mo fẹ́ pè báyìí o? Ọlábánjí ò kí ń fa ìjọ̀gbọ̀n. Hello, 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 hello.
How dare you? How dare you? Ìwọ ìrà lásánlásán. Ò ń bá èmi, erin lákàtàbú, ò ń bẹ́ mi dùyàwó. Ṣé o fẹ́ fẹ̀mí ara ẹ ṣòfò ni? What am I even saying? Ó jẹ́ ti fẹ̀mí ara ẹ ṣòfò already. Àbí? Àbí? Ó ti fẹ̀mí ara ẹ ṣòfò. Ah, o máa wúkọ́ yẹn dọ́rùn ni. Fẹ̀mí ara ẹ ṣòfò. I will waste you and nothing will happen.
Màmá, ẹ wá. Ẹ dẹ̀ sure pé bí iná gbọ́mọ yín wá?
Ah, ọlọ́pàá, ibi wọn gbé wá. Ẹ wò, ṣe látìgbà tí mo ti pè yín yẹn, ẹnì kankan ò jáde, bẹ́ẹ̀ lẹ́nì kankan wọlé. Mọ́tò tó fi gbé wá nìyẹn. Àtìgbà tó dẹ̀ ti wọlé báyìí, mi ò kúrò níbí.
Sergeant James, ìwọ dúró síbí, Mopo, follow me.
Mama.
Ẹ má tẹ̀lé wọn, ó léwu.
Mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́.
Ẹ jọ̀ọ́ sir, please. Ẹ wo, mi ò mọ nǹkan kan tó wà láàárín ẹ̀yin àti madam. Just let me go. I will walk away.
O stupid pẹ̀lú ọ̀rọ̀ tó sọ yẹn. Dúró, ta ló sọ fún ẹ wípé o máa kúrò ní bíbá? Dúró, ṣó wà òkè? O máa kẹ́kọ̀ọ́.
Bàbá, ẹ ṣe jẹ́ kí n fìbọn fọ́ hope tó lóhùn nìyẹn, kí n fìbọn fọ́ orí ẹ̀ dànù.
Ìwọ ò ní kankan ṣe pẹ̀lú ìyàwó mi. So, oyún tó wà nú ẹ̀, ó jábọ́ láti sánmọ̀ ni, àbí?
It was a mistake.
You are dead.
Hold it. You're under arrest. Don't try to make any move or else I'll waste you now.
Mummy.
Ṣé o ṣe léṣe?
Kí ló ṣe mí?
Ah, ṣé o ṣàṣe ẹ léṣe? Kí ló ṣe fún wọn?
Ọ̀gá mi ni, ọkọ madam.
Uncle. Adeleke.
Àwẹ̀rọ.
Adeleke, ìwọ ló jí ọmọ mi gbé, ìwọ ló fẹ́ pa ọmọ mi. Ó tiẹ̀ dá. Ó yá, báyìí báyìí sísìn ni kò pa. Bá tètè, ó yá, má jẹ́ kó, ó yá tètè pa. Báyìí jẹ́ kó pa ẹ́ o.
Mummy, kí ló ṣẹlẹ̀?
Ọmọ àpá Ní ìsinsìnyí lọ́mọ ó yá pa báyìí o.
Ṣé mò ń rí ni?
Bàbá tó fún mi ní oyún ẹ̀ tí mo sọ fún yín pé ó fi oyún ẹ̀ sí mi nínú tó gbà ìlú òyìnbó lọ, òun ní bàbá ẹ̀ rè.
What?
Ẹ wo, ọ̀gá ọlọ́pàá, ẹ máa lọ́n tí yín, ọ̀rọ̀ ti lójútùú. Òkè òkú lòkúrè, bàbá wọn lọ́mọ, ẹjọ́ yanjú nǹkan ẹ̀, ó yá pa báyìí o.
Ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn kò ń ṣọ̀rọ̀ bíi tẹ́ bá dàgọ̀ ẹjọ́ máa yanjú ẹ̀. Ó yá, move. Mr. Man, please move.
No.
Kí ló jọjà yín pọ̀? Kí ló ṣẹlẹ̀?
Move, please.
Mommy, it's a long story. Ah, no.
Fọ̀rọ̀ ṣírò.
Ẹ ìwọ ló fẹ́ pọ̀ mọ́ ẹ, ọ̀rọ̀ ayé ẹ. Ṣọ́ra ayé ẹ báyìí. Ṣọ́ra ayé ẹ. Pa ojú ẹ mọ́. Pa òpònú.
Máa try láti.
Bàbá ẹ̀ nìyẹn báyìí. Bàbá ẹ̀ nìyẹn.
Kọjá lórí òun yẹn. Apani kì í gbà ká gbé idà kọjá lórí ohun. Ọmọ ọlọ́mọ ló ṣe é pàjẹ́. Ọmọ ọlọ́mọ ló ṣe é wẹ́. Ọmọ ọlọ́mọ ló ṣe é rún o. Ọmọ ọlọ́mọ ló ṣe é rún. Apani tí ò fẹ́ ká gbé idà kọjá lórí òun. Bó bá jẹ́